Ọ̀rọ̀ owó àti sọ́tán àwọn ọmọ bàbá tún lè sún èbèbè. Mo ti ní òmò pé wọ́n tún ṣe fídíò pé Fẹ́mi tún send Ayọ̀, ó tún send fídíò kan. Mo ṣẹ̀ṣẹ̀ ń rí ń sìn ní fa. Mo ti jókòó síbi kí n tó rí, mo ti jókòó síbi kí n tó rí fídíò tí ọmọ bàbá Súlè Suebebe ṣe. Mo ní láti post ẹ̀ ní. Ẹ jẹ́ ká post ẹ̀ ní. Àbúrò Fẹ́mi lélẹ̀.
Kí gbogbo ara lé, mo kí àbúrò mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin olólùfẹ́ Súlè Suebebe. Ọ̀kan lára àwọn
Ọ̀kan ọmọ mi ló tún sọ̀rọ̀ yìí.
Orúkọ tèmi ni Ayọ̀bámi.
Ayọ̀.
Èyí tí gbogbo èèyàn mọ̀ sí Àjàsco.
Àjàsco.
So ohun tó gbé mi wá síbí ìbàyìí lénìí ni pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́ lẹ́nu àwọn ọ̀rọ̀ àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n fẹ́ kí oore kó sú olóore. So ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé báwo ni wọ́n ṣe lè máa sọ ìsọkúsọ pé wọn àgbélé fún bàbá.
Olódodo account, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sórí WhatsApp mi.
Wọn ò ṣe gbá gbogbo ìtàn sọ yẹn, òfo lọ̀rọ̀ ẹ̀yìn ni. Ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká lọ dákẹ́ ariwo. Ogun tá a bá ń ṣe, Ọlọ́run mọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ má bà olóore jẹ́ mọ́. Ilé bàbá wa lélẹ̀.
Wọ́n fi lè bàbá wọn náà.
Tí wọ́n fi ilé náà ṣe, wọ́n gbé fún wa tìwétìwé ni wọ́n gbé ilé náà fún wa. À ń wọbẹ̀ lásìkò tó bá wù wá, à ń jáde. Mo ti wá bẹ̀ lónìí tí mo ti wá mú un tó wù mí. And again, ibi tí a sin bàbá sí.
Ẹ jẹ́ ká post ẹ̀ kí gbogbo wa lè rí. Ọ̀kan nínú àwọn ọmọ bàbá nìyẹn, Fẹ́mi. Fẹ́mi ló ṣe fídíò yìí. Mi mọ̀ pé ó ti send ẹ̀ sí mi torí mi ò ní Ayọ̀ rádà, mi ò ní contact ẹ̀ lórí fóònù yìí láti ìgbà tí fóònù yìí ti sọnù. Ìjọ ta dẹ̀ ṣe mítà ṣe conference call, mi ò kàn tá ní conference call, mi ò save number, so mi ò tiẹ̀ rí. Mi ò mọ̀ bóyá nọ́mbà ẹ̀kọ́ ló dẹ̀ fi send ẹ̀ sí mi. Ìgbà tẹ́mi àti ẹ̀ wá ń sọ̀rọ̀ lónìí, torí gbogbo náà ló wà nílé yẹn báyìí. Wọ́n wà nínú ilé, wọ́n wà ní báyìí báyìí, wọ́n wà ní Ìbàdàn, wọ́n wà níbẹ̀. Ìbàdàn ní Ayọ̀ ń gbé tiẹ̀. So ló wá sọ pé àmọ́ mi mo ti ṣe fídíò kan, mo ti send ẹ̀ sí. Mo ní mi ò rí. Mo ní kó ṣe hi sí. Mo ní, ah, má bínú, orí WhatsApp. Mo ní má bínú jàre, nọ́mbà ọ̀tọ̀ ló fi send ẹ̀. So kò sí wàhálà, a ti yanjú nípa ọ̀rọ̀ bàbá yẹn, ní ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Kò sí rẹpẹtẹ mọ́, kò sí nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ náà, mo fẹ́ ẹnìkan pe àkíyèsí mi sí fídíò kan. Ẹ jẹ́ òbí yóò ṣì wà ní orí fóònù yìí. Ìyá Olúṣọlá Yusuf ló ṣe wọ́n cut àwọn ní cut and paste yẹn ló jẹ́ kí n rí. Ẹ jẹ́ n Google Olúṣọlá Yusuf. Kí ló dé ná? Ẹ má bínú o, mi ò kí ń play fídíò ní fídíò, but ó kàn fọ́ ní ìsinmi ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ nípa mi. Èmi ò lọ sórí péèjì ẹ̀. Kí ló dé tó fi ń wò mí, Olúṣọlá Yusuf? Must you watch my show? Must you watch my show?
Àwọn èèyàn ń ṣe òpònú náà, ṣé bí wọ́n rí náà, ṣé bí wọ́n rí ní tó ń ṣẹlẹ̀? And I am telling you, the more Bá stop, especially Ìyálájé àti àáfàá yẹn, kó stop wọn as a spokesperson, wọ́n máa padà kó bá Àgbàlá Gabriel.
Irọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Kò sẹ́ni tó yẹ ti Àgbàlá Gabriel bọ́ bí àwọn tí wọ́n náà wọ́n ń gbèjà tó ń dán defend ẹ̀ yẹn, bí wọ́n ṣe ń jáde, tó ṣe ń sọ, bí wọ́n ṣe ń behave ní platform wọn, òun ló ń bí àwọn èèyàn nínú.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ ní sùúrù. Ó láwọn èèyàn, ó ní òun òye Àgbàlá Gabriel. Ó ní bó ṣe ń defend ẹ̀ yẹn ló ń bá àwọn èèyàn nú. Ìwọ Olúṣọlá Yusuf, ìwọ ló jáde síta, ló bẹ̀rẹ̀ sí í bú Àgbàlá Gabriel, ló parọ́ mọ́, ló sọ wípé ló lọ sí platform káàkiri, bó ṣe ń lọ sórí TikTok bẹ́ẹ̀ ló lọ ń grant interview káàkiri, ló ń sọ wípé ẹ o pẹ́pẹ́sẹ́ o, ẹ Àgbàlá Gabriel o, ó bá Muyideen sùn. Ó sọ báyìí tó sọ gbangba-gbàgbà tí gbogbo èèyàn sọ tí wọ́n kọ̀ tiẹ̀ ni olóbáyàwó Muyideen sùn, olókà báyìí ni tó ń sọ bẹ́ẹ̀ ni pé ó ṣojú ẹ. A dẹ̀ jáde síta, a dẹ̀ fi òótọ́ lélẹ̀ pé irọ́ ni, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Kí ló ń Dùn ẹ́ nínú pé à ń defend èèyàn? Ìwọ tó ń jáde tó ń defend, ìwọ ló tún gbà account yọyín jáde síta. Kò sí anybody, mi ò jáde, mi ò bú ẹ. Gbogbo nǹkan tó ń ṣe lórí platform ẹ kò kàn mí, torí pé mo mọ̀ pé ìlú gángan nílé ayé. Ohun tó bá kọjú sẹ́nìkan á máa kẹ̀yìn sẹ́lòmíì. Kí ló wá ń bẹ̀bẹ̀ náà? Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí ká tó bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀. Olúṣọlá Yusuf, kí ló ń pẹ́pẹ́ náà? Ṣé torí ọ̀rọ̀ client yín ti ṣe já iná?
Nobody hates Àgbàlá Gabriel.
O hate ẹ̀, má parọ́ fún wa.
But bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, ẹ wo lábẹ́ ọ̀dọ̀ Ìyálájẹ́, torí nǹkan tó trigger Mr. Ológundúdú tó fi ṣe part two jáde lè. You understand? Kódà ó dẹ̀ sọ pé
Bàbá ẹ ní sùúrù, ẹ jẹ́ ká pè létà.
Season film ni.
Ẹ ní sùúrù o. Ó ní kí ni?
Olóhùn máa padà jẹ lórí sọ. You understand? Kódà ó dẹ̀ sọ pé part three máa tẹ̀lé, àwọn part tó máa wá dé.
100.
Season film ni.
Olúṣọlá Yusuf, ṣó rí for the fact wípé ajá iṣẹ́ bàbá Ológun Dúdú? Èmi ò hate bàbá Ológun Dúdú. He was once my fans tá a máa ń listen sí dáadáa. Torí pa pé já kò mí pé kí wọ́n á dùn yín tó tó báyìí. Ọ̀ọ́, ṣe é sanwó iṣẹ́ ni? Ṣòwò tẹ́ ẹ sọ fúnṣẹ́ ló ń dùn yín ni? Kí ló ń pẹ́pẹ́ Olúṣọlá Yusuf? Mo sábẹ́ ètò, mi ò kí ń dá sí ẹ. Wàá jáde, wàá bú mi lórí show ẹ, wàá bú mi, bú mi, bú mi, first time, second time, third time, fourth time. Mo máa ń ṣe bẹ́ẹ̀ pé mi ò rí. Mo láṣàkẹ́ ni mí. Ṣọlá, wọ́n ti gé tí mi lọ. In as much tí bá ti ń ṣètò, tí bá ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ tí mo dẹ̀ ní fact and figure, gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, gbé ẹ̀rí ẹ̀ jáde. Kò sí nǹkan tí mo sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí mi ò ní fi ẹ̀rí tì. Èmi kọ́ ni mo máa sọ, ẹ̀rí yẹn ló máa speak. Níjọ́ mímíìkì tí mo gbé mímíìkì jáde, ṣé bí gbogbo yín lẹ fetí ara yín gbọ́? Èmi kọ́ ni mo máa sọ̀rọ̀, ẹni tó lọ̀rọ̀ ló máa sọ̀rọ̀. Bí mo ṣe máa ṣe findings mi, ìyẹn fi yẹn lẹ̀ sí mi lọ́wọ́. Have you forgotten that I'm a broadcaster and I study mass communication? As a communicator, mo mà tún wà trained now. Àbó ti gbàgbé ẹ? Gẹ́gẹ́ bí investigative journalist, if I want to investigate, if I want to do my findings, if I want to search for my news, if I want to note for news, I know how to go about it. I'm a trained journalist, for goodness sake. Ó dẹ̀ ṣe fìgbẹ́lẹ̀ fàgbépo níbi tá a bọ́rọ̀ dé yìí, má jẹ́ kọ́rọ̀ mi ó ní ẹ́ lára now. If you have anything to say, bring it out with facts and figure. Jẹ́ kó ajé wòmí, jẹ́ kí ọmọ aráyé rí pé òun sọ òtítọ́. Bíbélì sọ wípé ká wádìí ohun gbogbo dájúdájú, òun la fi sínú broadcasting. We try to investigate, we try to bring out, ká wá òtítọ́ jáde, ká má jẹ́ ká má gbé búbù láwọn èèyàn lọ́wọ́. I don't do that. Èmi ò ní sọ ohun tí ò ní jẹ́ kí n sọ. Iṣẹ́ tí mò ń ṣe for donkey years, Olúṣọlá Yusuf, ọdún yìí ló máa pé 30 years tí mo ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, lórí rédíò àti tẹlifíṣọ̀n. Coming to social media doesn't mean pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Professionalism gbọ́dọ̀ wà nínú nǹkan tí n bá ń ṣe. So mi ò lack it like your client Ológundúdú that lack professionalism, tó jáde síta tó sọ nǹkan tí ò yẹ kó sọ láì ṣèwádìí. And I did not even abuse your clients. I only advise your client, the Mr. Ológundúdú. As we all know you, we know your name to be a household name. Please, next time, try to investigate properly. Ẹ máa wádìí ohun gbogbo dájúdájú. Advice tí mo fún clients yín nìyẹn. So why tó wá fi di pé wá ń dùn yín? Why are you coming out for me? Why mentioning my name? You are doing yours on your platform, I'm doing mine on my platform. Ẹ̀fọ́ òkè ńlẹ̀ ẹ̀fọ́ láwo. I want you to know, no amount of words ló lè sọ.
Ló fi pé you can use it to discourage me. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ pé I no hear wetin people talk. Hey, ayi aya, hey, you say ọ̀sìn yìí ni I no dey hear anything. Ó bá bú mi látòní dọ́là. Olúṣọlá, mi ò ní bú ẹ padà, sọ pé mi ò kì í ṣépè. Tó bá bú mi látòní títí dà ìkíndọ́kàn, mi ò ní bú ẹ, mi ò ní ṣépè fún ẹ. Ẹ máa ṣépè yépè yépè, ẹ bá bú mi, bú mi, bú mi, bú mi, kò ràn mí o. Wọ́n bú mi, bú mi, kò ràn mí o. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, èébú òṣó, èébú òṣó Ọlọ́run. Me, I no dey ṣépè, I no dey búyàn. I'm still standing on my words, okay? So no matter nǹkan tẹ́ bá lè ṣe, tó bá fi pé bóyá o fi pé tó bá frustrate mi o, ẹ̀kọ́ tó ní sí ìyá alájẹ yẹn lẹ́ máa mú, lẹ́ máa frustrate ẹ̀. Tẹ́ bá ṣe, tẹ́ bá kọ fún o, ṣé mo bẹ́ẹ̀ ṣe fracas ni? Tó bá wù ẹ́ kó pariwo pariwo látàárọ̀ dalẹ́, tó bá yà àwọn ọmọ ẹ máa lọ ra diaper fún ẹ láti tó rò wọ́n ẹrù dín lórí ọ̀rọ̀ mi ni wàláì. Ah. Èmi ò máa gbọ́ nǹkan kan tó sọ. Mi ò máa ní bú ẹ, Ṣọlá Yusuf, Olúṣọlá Yusuf, mi ò ní bú ẹ. Gbóhùn sí mi ní bú ẹ.
Olóò máa padà jẹ lórí social media yìí, àwa dẹ̀ máa wòran.
Ẹ bá ṣe 100, ẹ máa gbé jáde, àwa ti láṣìírí yín.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ wá fẹ́ kó jáde, gbogbo nǹkan tẹ́ ẹ̀ fẹ́ gbọ́, nítorí pé Ìyálájé kò ní ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀, kò ní ẹ̀kọ́ bọ́n ṣe máa address public.
Ẹ̀gbọ́n.
Tó kàn pé rẹ̀ mọ̀ nǹkan náà.
Gbọ̀ngàn náà bá bọ̀ ọ̀rọ̀.
Tí ò mọ ọ̀rọ̀ sọ, presentation ẹ̀ poor.
Wọn ló pọ̀.
Ó fi Àgbàlá Gabriel ṣe fracas.
Imagine, lórí òótọ́ ọ̀rọ̀ yìí.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ fracas pẹ̀lú sọ̀rọ̀ ọmọ yẹn ọ̀sẹ̀ tó fi yarun.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, mo mọ̀ má dé wig mi ni.
Tí wàá gbé ìpín sójú àti lala lẹ́nu.
Ẹ gbọ́ bó ṣe ń bú mi. Ṣọlá Yusuf, ẹni sùúrù. Ṣọlá Yusuf ní pé mi ò yarun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fáǹtì mi pé wọn ò kí ń yà ẹ́ foam báyìí la máa ń lo. Àǹtí mi ṣe wá yarun oko báyìí. Ah, oh God. Oh. Ṣé ẹ mọ̀ ni pé wọn kì í yarun ilé? Ẹ máa jẹ́ káwọn èèyàn máa ẹ̀dẹ̀ fọ́ àrùn, ẹ jẹ́ káwọn èèyàn máa bú yín. Wọ́n ní presentation ìyá alájẹ wọ́n ló pọ̀. Wọ́n ní ìyá alájẹ òmòràn sọ kó máa gbé kálẹ̀ ọ̀rọ̀. Nínú àìmọ̀ràn sọ mi, nínú àìmọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ mi, ẹ̀dẹ̀ ń lulẹ̀, ọ̀rọ̀ mi dẹ̀ ń ka yín lára. Kí wàá lọ̀rọ̀ mi ka yín lára sí pàtí mi ilẹ̀ tí mọ̀rọ̀ sọ? Ṣé bí wàá dẹ̀ fi mílẹ̀ bí mi ṣe mọ̀rọ̀ sọ? Wàá dẹ̀ fi mí ilẹ̀. Ẹ̀yin ará TikTok àbí ará Facebook, YouTube, èyí bí Ṣọlá dẹ̀ tiẹ̀ fi mí lẹ̀, kò mọ̀rọ̀ sọ, wàá dẹ̀ tiẹ̀ fi lẹ̀. Ẹ àwọn tèmi ṣàn like mo ṣe ń sọ, àbẹ́yìn ò like ẹ̀. Ó tó kí n má mọ̀rọ̀ sọ. Ó tó kí n má sọ.
Bí ìjà tún rí nígbà tọ́rọ̀ tí Muyideen ṣẹlẹ̀. Do you know how many weeks ló fi lọ fún prayer?
Wọ́n sọ.
Àdúrà ọ̀ràn o.
Ah ah.
Ò bá gbàdúrà kó gbàwẹ̀ kẹ́nu ẹgbẹ́.
Inú mi dùn. I'm so happy. Àní Ṣọlá, thank you ma. I love you. I love you. Ọlọ́run ṣe wọ́n ní mo lọ prayer. Ọlọ́run tiẹ̀ ṣe pàdúrà ní wọ́n ní mo lọ gbà ṣe ni pé yẹn dà. Thank you for trusting in me. For trusting me so much. Thank you. I love you. Ẹnu ẹ tí o bá gbàdúrà náà, tó bá gbàwẹ̀, ẹnu ẹ máa ń gbẹ náà ni. Olúwa ó ṣe, ó jẹ́ yóò gborúkọ rẹ lẹ́nu mi. Olúwa ó ṣe, ó jẹ́ yóò sọ mí dàdàkúdà. Olúwa ó ṣe o, ó jẹ́ yóò gbà láàfíà mi lọ. Mo mà dúpẹ́ o. Ọ̀nà àdúrà yìí náà dáa. Ó dà, ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ ṣé o, ẹ jájọ mọ́ gbàdúrà o. Èmi ò mọ táwọn ń ṣe tiwọn, bóyá àwọn ọmọ ti ṣépè. Ṣe pé mo sọ mo láwọn ò kì í ṣépè lọ́dọ̀ tó àdúrà la máa ń gbà. Wọ́n confirm àbí wọ́n confirm ẹ̀? Wọ́n confirm ẹ̀. Bóyá wọ́n ti lọ wádìí, wọ́n ní ìyá alájì ò lépa yín, àdúrà ló ń gbà. Ìyẹn náà má dẹ̀ dá o. Ẹ ṣé o, ẹ ṣé gan-an ni, ẹ ṣé o.
You understand? Tó bá kó gbà rẹ̀, kódà kó yẹ kó wà tí Jésù lójó ń jẹun, tí ìwà ẹ̀ ò bá dáa pẹ̀lú wà tó ń wù.
Kéèyàn mọ̀ bá Jésù jẹun wà láì ìwà rẹ̀ dáa.
Àǹtí mi, bí yóò bá ń bá Jésù jẹun, ìwà rẹ̀ dáa.
Change cannot change anything. Because kò sí ìwà ọmọlúwàbí kankan ní ara rẹ̀.
Ṣọlá.
Ẹṣin iwájú òní tẹ̀yìn dẹ̀ ń wò sáré. Ìwọ ni mo máa bá wí. Ṣọ́ra àfọ́ oníláwà nídìí yẹn tiẹ̀ tí òun jẹ́ ló ń wá. Sórí Yàyà Gàmbàrí tiẹ̀, òun kan lẹ̀lẹ́kọ̀ọ́ tiẹ̀. So ìwọ ni wọ́n dẹ̀ ń rí tí wọ́n fi ń sọ̀rọ̀.
Point nìyẹn.
Ìwọ náà ń tẹ̀lé lẹ́yìn.
Ṣe gbọ́? Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn, because wọ́n believe wọ́n lèmi ni wọ́n ń rí, èmi ni wọ́n ń tẹ̀lé. Ó sọ bẹ́ẹ̀ pé nǹkan tí n bá ti ṣe lórí pé orí show mi ni wọ́n máa ń pick nǹkan tí wọ́n máa ń sọ. Torí ẹ̀ ló ṣe ń wá fún mi, because ó believe wípé iṣẹ́ yẹn à ń block ẹ̀. Ó ń dùn ó, ọmọ náà Rosemary, ó ń dùn gan. Meat pie, oh, Olúṣọlá, why now? E dey pepper you. Meat pie. A máa fàyè ẹ̀jẹ̀ meat pie kẹ́yìn ní ọlọ́wọ́. Oh, now wow, Olúṣọlá. Àfìgbà tẹ́ ẹ lulẹ̀, e come dey pepper you. Thank you. Now wow. Bukky Five Bricks, God bless you, sweetheart.
Wípé o fi nọ́mbà 6 sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Wọ́n mi fi nọ́mbà 6 sí.
Wàá mọ̀ pé bó ṣe ń handle case Àgbàlá Gabriel yẹn kọ́ ló yẹ kó máa ló yẹ kó lè handle it.
Wọ́n ní mi lo nọ́mbà 6.
Because he has a lot to lose. Àgbàlá Gabriel has a lot.
Kò ní nǹkan kan àbí tí ò bá sọ́nà ló mọ́ lórí ìkẹ́.
Wípé ah, no people like him kíní kan, àwọn èèyàn ń ṣe òpònú náà, ṣé bí wọ́n rí náà, ṣé bí wọ́n rí tó ṣe.
Ẹ filẹ̀.
And I'm telling you, the more you keep doing this, the more ló máa lójú àwọn èèyàn máa là.
Wọ́n mi.
The more lójú àwọn
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ díẹ̀ káwa ká tún wá yànnà náà kó tó sọ.
Ẹ ṣe fún Muyideen. Ẹ wò bá ṣe ní ṣe tú, wọ́n ní egungun tó kọ́kọ́ jó ni ìran ló máa wò nígbẹ̀yìn.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ní sùúrù, Olúṣọlá ní mi ò lo nọ́mbà 6, mi ò lo nọ́mbà 6, mi ò ní làákàyè. Ó ní the more tí mo fi ń ṣe léyìí, the more àwọn èèyàn máa come for. Meanwhile, the more tẹ́yìn fi wípé ẹ fẹ́ pa ọmọ lọ́mọ, ẹ fẹ́ fi ọmọ lọ́mọ, ẹ fẹ́ push into depression, làwa sọ pé rárá, a máa mú òtítọ́ wá. Ẹ ní pa ọmọ lọ́mọ, èyàn kì í ṣoore kó tún dáràn. Ẹ̀yin fẹ́ kẹ́ ẹ máa jáde, kẹ́ ẹ máa ṣe ṣóò fún, kẹ́ ẹ máa fún back to back, kẹ́ ẹ máa pa irọ́ mọ́ ẹlẹ́dàá ẹ̀, kẹ́ ẹ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí stage, tẹ́ ẹ máa ya kàkà báyìí, bẹ́ẹ̀ ṣe máa gbégbá àyàkalẹ̀ nìyẹn, tẹ́ máa sọ̀rọ̀ tí ò dá lórí show yín. Bẹ́ẹ̀ ṣe lọ sórí TikTok lọ́dọ̀ àwọn aláàfáà kan, lẹ́ẹ̀mọ́ lọ sọ́dọ̀ àwọn ọmọ inú yín, lẹ́ẹ̀máa lọ máa ṣe interview, lẹ́ẹ̀mọ́ sọ̀rọ̀, wọ́n máa gbé mi sókè, gbé mi sílẹ̀, lẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Ẹ̀yin wá fẹ́ k'everybody dákẹ́. Ẹ̀yin náà ẹ rò ó, yóò ọ̀rọ̀ yóò òwe Yorùbá ló ṣẹ. Yorùbá ní kò lè burú títí kó má kó ẹnìkan mọ́ ni, ẹni tó máa kàn láàánú mọ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó kù pẹ̀lú Àgbàlá Gabriel. Kí tiẹ̀ wá ṣe nìkan, ọ̀pọ̀ èèyàn ni àwọn èèyàn dúró tì ní. À ń dúró tàgbàlá Gabriel àti Ṣọlá torí pé àwọn fẹ́ káwọn ọmọ tiwa náà ṣubú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní ba yé èèyàn jẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní lọ́wọ́ wípé kí ká pull ẹnìkan down. Èmi ò kí ń ṣe. Àwọn kan sọ̀rọ̀ lórí TikTok lọ́dọ̀ ṣé Pópóọlá Oyèníkẹ́ àbí nǹkan. Ẹnìkan sọ̀rọ̀, ó níyẹn ìjọ tí mo ti hate woman yẹn, lára àwọn kákọ́sì wọn yẹn, àwọn kákọ́sì tó jábọ̀ yẹn ni o, àwọn Lulẹ̀ Nation lóní ẹjọ́ tí mo ti hate woman yẹn lọ́jọ́ tó sọ lórí show ẹ̀, tó sọ wípé kí everybody kọ́ káwọn yẹn lọ máa unfollow Oríyọmí Hamzat. Mo kàn rẹ́rìn ni. Ẹ jọ̀ọ́, Gloria Popson, màá fẹ́ kẹ́ ẹ padà lọ sórí orí show ìjọ tàgbàtà treat ọ̀rọ̀ Oríyọmí Hamzat, ọ̀rọ̀ tí mo sọ nípa kọ́là tó mú àbá yẹn wá, n tí mo sọ, ẹ bá mi gé jáde. Ìgbà tí mo dẹ̀ máa round up show mi, advice tí mo fún àwọn èèyàn wípé kí wọ́n ṣe, ẹ bá mi cut ẹ out, because mo sọ, èmi ò kí ń ba tèèyàn jẹ́. Mo ní nǹkan tá a sọ pé àfẹ́ kó ṣẹlẹ̀ rí, Ẹ má jẹ́ ká ṣe fẹ́ni ẹlẹ́ni. Mo ní ẹ fi Oríyọmí Hamzat tilẹ̀, tó bá ṣe tí ò dá, mo ní ẹ á bá wí. Ṣùgbọ́n bó láàrin ìkẹ́ unfollow, mo ní kí anybody máa unfollow. Mo ní no, no, no. Mo ní I won't take that from anyone, and I kneel down. Mo dẹ̀ ń bẹ àwọn èèyàn lórí social media mi. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹni tí ò bá ti fẹ́ràn èèyàn, tẹ́kùn ti wà ní kákọ́ọ̀sì wọn, wọ́n máa máa ránra wọn jáde síta ni. Ṣùgbọ́n gbogbo wa kọ́ ni òpònú. Gbogbo àwa ta nílàkàyè nílàkàyè. Ẹni tó bá rú lójú, you can go back to my page, ẹ lọ wá show tí wọ́n ṣe fún Oríyọmí Hamzat. Gbogbo ẹ̀ ló ní caption. Yìí tó bá ti ní caption, you can go and rewatch it pé nǹkan tóbìnrin sọ. Ẹ cut ọ̀rọ̀ tí mo sọ wípé ibi tí mo sọ pé kán lọ unfollow ẹ, ẹ cut ẹ jáde, ẹ wò, ẹ post ẹ, ẹ yànnà náà, ẹ fọ́n kálé pé Ìyálájé sọ báyìí, bí tẹ́ ẹ ti gbọ́ pé mo sọ lásán. Àbò abálọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ ṣe TikTok lọ́dọ̀ Pópóọlá Oyèníkẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, àti tó sọ dáadáa àti tó sọ dáadáa, àti ẹ tó gbé bàbá ológun dúdú gòkè àti ẹ tó gbé lọ sísàlẹ̀, kò káyé. In tó wà ń bẹ̀ ni wípé ìwà tí bàbá yìí wù, àṣírí ẹ̀ ti tú síta. Ìwà tí bàbá yìí wù, èmi kọ́ ni mo sọ, bàbá yìí ló fẹnu ara ẹ̀ sọ. Kí ló wá ń dùn yín bẹ̀? Client yín, ẹ gbé owó fún ni? Ṣé ẹ gbé owó fún client yín ni, àbẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀? Mi ò mọ nǹkan tó dà yín pọ̀ bọ̀. Èyí yòówù tó bá dà yín pọ̀, kò kàn yé, kò kàn mí. Client yín tó bá lọ sórí show, ó lọ sínú studio, kó lọ ṣe part 1 to 100, kódà kó ṣe part one, kó ẹni kó bá ṣe part 1 to 5,000 gan fẹ́mi náà. Ṣe pé orúkọ mi ti ṣe kí ni, mo ti wà nínú àwọn tó máa ṣe òkú tẹ́ bá mọ ológun dúdú tẹ́lẹ̀, ológun dúdú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn tó máa ń sọ tí orú tó bá tiẹ̀ tí wọ́n irú tó ètò èmi náà tó bá sọ pé òun tún fẹ́ ṣe ewì fún mi báyìí, èmi náà ti wà nínú àwọn personality nìyẹn ní Nàìjíríà. Èmi náà ti wà nínú àwọn top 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 top, àwọn ọ̀gá on the top ní mí ní ní bó ti wà náà ní nìkan nìkan máa wá sórí ètò wa sọ pé ẹ bọ́dọ̀ ṣe wá jẹ́rìí, ọ wàá fi búrẹ́dì, wàá fi kó mi lómi ọbẹ̀ lọ. Àní kéèyàn máa ṣe dáadáa náà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn client rẹ̀ ò jẹ́ dáadáa, ara wa bẹ̀rẹ̀ sí ní ní ọ́, ara wa ń kẹ́, ó wá bẹ̀rẹ̀ sí ní dùn ọ́. Ìjẹ́ kó gbìyànjú kó jẹ́ kí nǹkan ayọ̀ dùn mọ́. Ẹ fẹ́ bá tẹ èèyàn jẹ́, àwa pé rárá pa ní ìgbà kéèyàn ó bá tẹ nìkẹ́ jẹ́ ní àyín. Aláàní gbàṣẹ́ bó ṣe wà nínú. So ọ̀rọ̀ bàbá ológun dúdú tó ń dùn yín yẹn, if I were you, ó yẹ kẹ́ ẹ sọ fún client pé bàbá bí tọ́rọ̀ dé dúró ẹ̀ lóòótọ́, àláìka Àgbàlá Gabriel ní kákọ́sì wa, à ń bàjá o, à fẹ́ràn ẹ o, à hate ẹ o, à ń gbìyànjú kó jábọ́, tọ́lọ́wọ́ òdẹ̀ ní jẹ́ kó jábọ́, ṣùgbọ́n ibi tẹ́ ẹ gbé wà yìí kò, wọ́n ti jáṣẹ́ wa. Bàbá, ẹ jẹ́ ká tún lọ strategize. Ó yẹ kẹ́ ẹ lọ re-strategize ni. Bàbá ti ń re-strategize, Ọlọ́run ọba mi sì bẹ́ẹ̀, ọba tí ń tú wọn ká mi, wọ́n gbé dáná ọ̀rọ̀ ẹ pé ìyálájẹ́ ò ní láàkáyè, ìyálájẹ́ ò máa gbé kalẹ̀ ọ̀rọ̀ kò ní nọ́mbà 6. Miss my own now wow, àìmáa gbé kalẹ̀ ọ̀rọ̀, àìní common sense tí ò ní nọ́mbà 6. Ah, kò pé, èmi náà mọ̀ pé kò pé 6, ṣùgbọ́n bí ò ṣe pé yẹn náà ló jáṣẹ́ lógun dúdú. Ọlọ́run kò dìgbà tó rí bá rí fàkíà kó tó dorí ire. Orí mi ìwà ìwà máa ń rí gbókẹ́ bí àgbọn Bàdágìrì báyìí. Wàhálà bó bá dẹ́mbàsì lẹ́ẹ̀kan náà báyìí kan ni wọ́n fún visa. Orí mi torí gèrè mọ̀ báyìí, ó lè dẹ́mbàsì lẹ́ẹ̀mẹ́wàá kó mọ́ gba visa. Orí ló ní ṣe, orí la fi mẹ́ran láwọ̀. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́, mo ní orílẹ̀ lẹ́jọ́ òye, orílẹ̀ lẹ́jọ́ wa. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́, mo ló lórí orílẹ̀ lẹ́jọ́ òjàre ara mi. Àyànmọ́ òkùnkùn gbógun, ẹ̀yin ará, ẹ̀yin tèmi yẹn ń gbádùn mi. Àǹtí mi, ẹ jọ̀ọ́, k'anybody má bú àǹtí mi o.
Tẹ ṣe parọ́ mọ́ Muyideen.
Wọ́n là parọ́ mọ́ Muyideen.
Bàbá Àgbẹ̀lọba àgbẹ̀ máa ṣe.
Mílíkì.
Mímíkì.
Tó ń lọ lóyìnbó lọ gbé wédú.
Ẹ yóò mọ̀ tá ọ àwọn mọ̀ sọ bá mọ̀.
Muyideen lọ. Torí mo wọ̀ pé
Àgbẹ̀ lọ́ba yẹn tó pè yẹn l'Amẹ́ríkà ò béèrè ni. Truck ńláńlá, ó ní truck ńláńlá méjì. Truck tó bá ní truck ẹyọ kan gan, ayé rẹ ti dá o tó ṣe mọ́. Truck ńláńlá ńlá bíi tírélà, kéèyàn ní tírélà méjì yàtọ̀ sáwọn ìlàjì tírélà, ìlàjì tírélà, ìlàjì tírélà tó ní. Àgbẹ̀ lọ́ba, àánú rẹ̀ ò ṣe é gbẹ́jẹ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Àti ṣẹ̀kẹ̀rẹ̀ owó ń bẹ lọ́wọ́ Kẹ́hìndé ọmọ Àkànní. Ṣẹ̀kẹ̀rẹ̀ owó ń bẹ lọ́wọ́ Kẹ́hìndé ọmọ Àkànní. Jẹ́ntú jẹ́ntú jẹ́ntú, igi owó lórí o, yóò máa lọ wọ́ọ́rọ́wọ́ ní bí ọbẹ̀ ẹ̀la, yóò máa lọ jẹ́jẹ́ ni bí ọ̀gá. Ṣùgbọ́n owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Àǹtí mi Yusuf wàhálà bẹ́ẹ̀ bá lówó mọ̀ra Kẹ́hìndé lọ́wọ́ ẹ̀ ní Ọlọ́run. Ìgbéraga yóò pọ̀ jù lórí social media. Kéèmọ̀ kéèmọ̀ ìgbéraga mọ̀ ni àwọn ilẹ̀ tí a ń ṣe báyìí. Ẹ̀bọ́n onírú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Àgbẹ̀ ló lówó jù l'Amẹ́ríkà tá a wà yìí.
Muyideen lọ Amẹ́ríkà, Muyideen ò kàwé, kò ṣe kankan, àṣàgbẹ̀ ni Kẹ́hìndé.
Àgbẹ̀ ni.
Àgbẹ̀roko mọ́dúndé. Gbogbo ayé ni wọ́n lọ ń dísè, wọ́n ní wọ́n ṣe kí ló máa ń pè, trade fair, kókó tó máa tó lọ trade fair.
Truck ló mọ̀ fi gbé wá ayé ẹ̀ mọ̀ ìkẹ́kọ̀ọ́.
Àgbẹ̀ dáná fámi dà.
Truck ló fi gbé wá.
Owó tòmátò tó ń ta náà ló fi ra màálù, ló fi ra.
Ó ní tó ní mọ̀ pé wọ́n náà mọ̀ pé kò easy.
Ó ra màálù fún àfa tí yẹn fi lose, ó lose break ẹnu ẹ̀ fẹ́ẹ̀lì ni. Èpè níran yìí, èpè yìí ni èpè ṣiṣẹ́ ni ṣáá.
Ẹ wo, ṣe rí, ẹ fi Yusuf Olúṣọlá Yusuf sílẹ̀. Ṣe rí, kò mọ̀ yí pé bílé ayé ṣe wà, gbogbo ohun tá a bá ń ṣe lónìí, ẹ jẹ́ ká máa ṣe nítorí àwọn ọmọ wa, nítorí àṣeélẹ̀ làbọ̀ á bá. Ẹ wò mí, àná ló ń pìtàn òní, òní ó pìtàn ọ̀la. Ẹ dákun, ẹ fi ọ̀la lẹ̀, yóò pìtàn ara rẹ̀ nígbà tákòókò bá tó. Ìtàn là ń kọ́lẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí àṣegbé, àṣepamọ́ ní gbogbo ohun tá à ń ṣe. God bless you, Godfather mi Ali Baba. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa lórí ọ̀rọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ má gbìyànjú láti bà tọmọ ẹlòmíì jẹ́ nítorí ìwọ náà bí tiẹ̀. Kódà kó má ì tí ì bí tó ń wojú Olúwa, má hùwà sílẹ̀ tí Ọlọ́run máa fi sé inú ẹ̀. Ẹlòmíì wà tí àwọn ọmọ rẹ̀ tí wọ́n wálé ayé ṣùgbọ́n tí wọn ò ráyé gbé. Ẹ ṣé, mo ti stop ẹ Sunday Dami. Ẹlòmíì ń bẹ tó wálé ayé tí àwọn ọmọ rẹ̀ wálé ayé, wọ́n ráyé wá ṣùgbọ́n tí wọn ò ráyé gbé. Ẹ ṣe jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn òbí ẹ̀ kí ni wọ́n gbélé ayé ṣe. Ẹlòmíì lónìí, ogun tó ń jà, ìyá rẹ̀ ní àfọwọ́fà ogun ilé ayé ẹ̀. Bó délé wòlíì mẹ́wàá lónìí, wá ní ìyá rẹ̀ lájẹ. Ìyá rẹ̀ lè mọ́ lájẹ, ṣùgbọ́n ìyá rẹ̀ ló lè ṣe pé òun ló ṣeé ṣe kó jẹ́ kó fa okùnfà ogun tó wà nínú ilé ayé ẹ̀. Ẹlòmíì bàbá ẹ̀ ni. Ilé mi ṣe ń kọ́ wa ni mo ṣe ń ṣàlàyé, ni mo ṣe fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ mi, ẹ jẹ́ ká gbélé ayé ká ṣe dáadáa. Pàápàá jùlọ, Bíbélì sọ wípé ó ní a ó gbẹ̀sùn, ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Kì í ṣe bàbá o àti ìyá náà, wọ́n kàn sọ bàbá ni o, kì í ṣe bàbá ní ọkùnrin ní kọ́kọ́ o. Láti ìran kìíní títí dé ìran kẹrin, four generations. Ìyẹn ni wípé ẹ wo ìjìyà tẹ́lòmíì bá rẹ̀ lónìí, ó ṣeé ṣe kó jẹ́ pé true ìjìyà àwọn ìyà tó ń jẹ, bóyá òun ìran kejì àbí ìran kẹta àbí òun ìran kẹrin. Ogun wà. Kéèyàn bá sọ pé kò sógun nílé ayé, irọ́ ni. Torí ẹ̀ la ṣe ń gbàdúrà. Ewu wà nílé ayé. Béèyàn bá sọ pé kò sí ewu, irọ́ ni. Bíbélì gan fi dá wa lójú pé ó ní kìkìdá àwọn tí Ọlọ́run ọba pamọ́ ló yọ nínú ewu. Ìyẹn ni pé ewu ń bẹ ní gbogbo ọjọ́. Ẹ máa gbọ́, ewu ó wà ní gbogbo ọjọ́. Ó wá fi klọ́ọ̀sì, ṣùgbọ́n kìkìdá àwọn tí òun bá pamọ́ Ló yọ nínú ewu. Ọlọ́run pè mí àti mọ́ la ṣe ń gbóhùn ara wa, kì í ṣe mímọ̀ ṣe wa. Béèyàn bá sùn, kò ní mọ ibi tó ń wà mọ́. When you sleep, you don't know where you are, where you are. I say when you sleep, you don't know where you are, where you are. Only Jesus who can tell you where you are. Jesus, that Messiah that I know. Jesus is my Savior. Da, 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 da. Jesus is my Savior. Praise him. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, Ọlọ́run Allah ló jẹ́ kẹ́yìn Mùsùlùmí ó wà láyé. Lẹ ṣe máa ń ṣàdúrà ní gbogbo ìgbà, lẹ ṣe ń bẹ Ọlọ́run Allah. Ṣùgbọ́n pé Ọlọ́run wá dá wa sí, dídá wa tó dá wa sí yẹn, ẹ má jẹ́ kọ́lọ́run kó wá tún banú jẹ́ pé mo kàn dẹ́ni sí, ó dẹ̀ gbélé ayé, ó ṣe burúkú. Ẹ lọ ṣe dáadáa. Ẹ má dúró síbì kan máa condemn ẹnìkan. Even though gan Ṣọlá Yusuf máa gbọ́ mi, Olúṣọlá ṣò ń gbọ́rọ̀ mi báyìí. Alukuran tó ń gbé dání, ó sọ fún ẹ wípé tó bá fi irú ẹ̀sùn báyẹn tó bá fi kàn yàn wípé lágbájá ó ń ṣàgbèrè, ó gbọ́dọ̀ ní ẹlẹ́rìí mẹ́rin tó rí bọ́ síbí o, ó yá wá wo nǹkan tí lágbájá ṣe tí wọ́n máa kà. Mo bẹ̀ ẹ́, mo béèrè lọ́wọ́ ẹ tó ń jáde tó ń sọ̀rọ̀ ẹ pé ó ṣojú ẹ, ṣó ṣojú ẹ lóòótọ́? Nígbà tí lẹ́yìn tí Muyideen ti fẹnu ara ẹ̀ sọ wípé nítorí wípé wọ́n sọpọ́ọ̀tì Ìbùkún ló fi sọ bẹ́ẹ̀, pé Ìbùkún ló dá gbogbo ẹ̀ lẹ́yìn, ló máa ń fẹjọ́ ń sùn. A dẹ̀ ti rí ibi tí a ti gbọ́ Gloria Popson, tẹ́ bá wà lórí ètò, mo fẹ́ kẹ́ lọ mú kiri ẹ̀, kẹ́ lọ bá mi ṣàjọ níbi tí ìyá Muyideen, ṣé ìyá Muyideen ló sọ pé kó wá máa fi ẹjọ́ sùn òun bọ́rọ̀ bá ṣẹlẹ̀, tí ìyá Muyideen ní ó máa ń fẹjọ́ sùn òun, ìyẹn Ìbùkún, bó bá ṣe nǹkan tí ò dá, tí ìyá máa bẹ̀ pé má worry, má worry, ó máa ok. Ó rẹ̀ pé Ìbùkún ló sọ̀rọ̀ yẹn, tó bá ti lọ fẹjọ́ sùn yẹn ìgbàanù yẹn ni má worry, má worry. Ẹ fi tí ara yín gbọ́ tó ní tóun bá ti rí ₦5 million, òun máa jáde síta, òun á lọ fẹnu approve Àgbàlá Gabriel padà ní pé ó parọ́ mọ́ òun, á lọ padà lọ fẹnu approve, ẹ ṣáà fún mi lówó. Ìyẹn ni pé ó ní ó ń ṣe ìbanilórúkọ jẹ́ yẹn nítorí ó rò pé òun fẹ́ gba nǹkan kan jáde ńbẹ̀. Irú ìbanilórúkọ jẹ́ tí bàbá wo Ológun Dúdú wá ṣe, lérò pé bóyá nǹkan kan máa fi yọ, bóyá fúnra wọn ni o tàbí fún àwọn ọmọ wọ́n fẹ́ fàìdí àlẹ́ àwọn ọmọ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan lónìí. Mo kàn dúpẹ́ lórí ìgbésí ayé àwọn ọmọ yẹn ni, torí ìyá wọn ó tọ́ wọn. Mo bá ìyá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ lónìí yẹn, àwọn ìyàwó bàbá Súlè Suebebe tó bí àwọn ọmọ Fẹ́mi kan wálé, mo bá ìyá wọn sọ̀rọ̀ láàárọ̀. Ìyá dáadáa ni ìyá yẹn, ìyá yẹn bí ọmọ. Kíní kan ni mo respect nínú ayé àwọn ọmọ yẹn. Kì í ṣe pé àwọn ọmọ yẹn ti ní, kì í ṣe pé wọ́n yó. Àwọn ọmọ yẹn ò tí ì wà òkè. Tó bá jáwọn ẹlòmíì ni wọ́n á fẹ́ lo opportunity wípé pẹ̀lú condition táwọn wà, bóyá tá bá follow route yẹn o, bóyá owó máa jáde. Àwọn ọmọ yẹn ò ṣe bẹ́ẹ̀. Nínú àìní wọn, wọ́n kájú ọ̀kánjú àwọn. Nínú àìní wọn, wọn ò fẹ́ bà tẹlòmíì jẹ́ torí wọ́n níbẹ̀rù Ọlọ́run. Ìyá wọn tọ́ wọn dáadáa. Ìyá wọn lè má lówó lọ́wọ́. Àwọn ọmọ yẹn ò tí ì wà òkè. I must confess to you, wọ́n ní ìdìrànlọ́wọ́. Ṣùgbọ́n àwọn yẹn rò pé a gbọ́dọ̀ wá sọ pé torí káwa gan káwa sọ pé torí a ní ìdìrànlọ́wọ́ káwa bà yé olóore gan jẹ́. Wọ́n gbìyànjú kọ́ mú àwọn ọmọ yẹn sọ́dọ̀ wọn nínú fídíò yẹn. Tẹ́ bá wo game yẹn, game yẹn ó long gan. Ṣùgbọ́n Ọlọ́run kàn sọ wípé òun yẹ̀yẹ́ ìmọ̀ wọn, ìmọ̀ àti ète ni. Ẹ má bà tẹlòmíì jẹ́.
Bàbá Ológun Dúdú, ẹ̀rù wá bẹ̀rẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì gan nínú àwọn ewì tẹ́ ẹ ti ṣe sẹ́yìn sẹ́yìn, tẹ́ ẹ ti lẹ́ fi bú àwọn èèyàn, tẹ́ lẹ́ fi tú àṣírí àwọn èèyàn, tẹ́ fi sọ̀rọ̀ àwọn èèyàn. Ẹ̀rù wá ń bà mí, àwọn tá a ti gbàgbọ́ nígbà yẹn, kó má ṣe pé irú báyìí náà ni tẹ́ ẹ ṣe findings, tẹ́ ẹ sáré bẹ́ síta, tẹ́ ẹ lọ ṣe, tẹ́ ẹ sì bà wọ́n lórúkọ jẹ́. Ẹ̀rù wá ń bà mí pé gbogbo ohun tẹ́ ẹ sọ nígbà yẹn, tẹ́ ẹ sọ fáwọn èèyàn, tẹ́ ẹ ń sọ̀rọ̀, tẹ́ ẹ ń gbéwì jáde fún yẹn, ṣé wọ́n ṣe é lóòótọ́? Ṣé wọ́n jẹ̀bi ẹ̀ lóòótọ́? Tó rárákùnrin tẹ́ ẹ ṣe yìí ní 21st century yìí, ó jẹ́ ká mọ̀ wípé àwọn ẹ̀ kì í ṣiṣẹ́ ìwádìí dáadáa. Ó jẹ́ ká mọ̀ wípé ẹ ò ṣiṣẹ́ ìwádìí dáadáa. Kò sẹ́ni tó kórìíra yín. Èmi ò kórìíra yín, bàbá. Advice la fún yín. Ní tẹ́ ṣe yẹn, ah, bá tèèyàn jẹ́ ni. Ẹ̀yin jẹ́ ká wò ó, ẹ̀yin náà bímọ. Ẹ wá mú Démọ́lá ọmọ Amúsàn, ẹ wá fi sí inú ṣù wípé ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ yín, ọmọ tẹ́ lè bí ni, ọmọ 31 years, ọmọ yín ni, pé ẹ̀yin lẹ wá fi àtọ̀ dín yín lẹ fi bí. Mo bẹ̀ yín nítorí ìtọ́nà tí ó wá ń larú gbàásgbòs kọjá lọ́dọ̀ àwọn irú táwọn Yusuf ń ṣe lọ́tún àtàwọn ajígini arìngìnì arìngìnìgìnì wọ́n jà àfáàfọ́ lọ́run ṣọ́ nǹkan kan tí gbogbo wọn, àwọn tó kóra wọn jọ lórí TikTok náà tó máa gbé lágbára sókè, àwọn Muslim society, àwọn Muslim community kan lórí, kì í ṣe gbogbo wọn òkè bí mo ní kan, ẹ máa gbọ́ mi o, àwọn kan lórí TikTok ni o, lórí TikTok ni wọ́n wà o. Wọ́n máa kóra wọn jọ, wọ́n á máa ṣèpọ̀, wọ́n á máa gbéra wọn sókè, wọ́n á máa sọ̀rọ̀ àlùfàǹṣá, kò sọ̀rọ̀ tí wọn ò ní sọ tán. Kó wá jẹ́ pé ọmọ bíbí yín ni Démọ́lá, wọ́n wá ń ṣe báyẹn sí, wọ́n wá ń fà lọ́tún, wọ́n ń fà lọ́sì, wọ́n fẹ́, wọ́n gbìyànjú, wọ́n fẹ́ fa okùn ẹ̀mí ọ̀tá ẹ̀, wọ́n fẹ́ fà bọ́, wọ́n fẹ́ push it into depression lọ́nà kan náà, wọ́n fẹ́ kẹ́ni tó ń ga, wọ́n ṣàfẹ́ kọ́tà ẹ̀ wálẹ̀. Ǹjẹ́ ẹ máa tún appreciate kẹ́nìkan tó wá lọ gbé ewì kan jáde, kó wá pa irọ́ mọ́, kó náà wá dákún, kó fi compile ọ̀rọ̀ tó wà nílẹ̀, kó fẹ́ fi compile ẹ̀? Ṣe máa pray kírú ẹ ṣẹlẹ̀? Ṣé tírú ẹ bá wá ṣẹlẹ̀, ṣé tèmi bá wá jáde láti ṣe ìwádìí pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn sọ, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ ni, yóò ṣèwádìí dáadáa, tí bá gbérú ẹ̀ jáde, ṣé máa appreciate àbẹ́ máa hate ni? Àbẹ́ máa sọ pé ìyá alájò máa ṣe á máa dáa fún ẹ, ọmọ tí òun náà mà ní jábọ̀? Ṣọ̀rọ̀ yẹn lè máa sọ? Àbí máa sọ pé ta ló ń ṣe, ò bá máa sọ, ò bá ti jẹ́ kó máa kó fún dáadáa, ò bá jẹ́ kó tẹ́ wọ depression? Ṣe máa sọ bẹ́ẹ̀, bàbá? So kò yẹ kẹ́ ẹ bínú sí mi. Mo ti sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹni tọ́rọ̀ mi bá ti bà, kó má fi ṣèbínú, kó lọ túnbẹ̀ ṣe ni. Bàbá, tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká sọ ẹ̀ bá má jẹ́ kó dórí social media, pàápàá jùlọ ìbá má dórí Facebook rárá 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 rárá, torí èmi ládájọ́ àgbà lórí ìkànnì tá a wà yìí. Adájọ́ àgbà lórí Facebook, abiyamọ agbáragbáragbára kì í dẹ́bi fàlàrẹ ìgbàre bẹ́lẹ̀ bí ọlọ́kan ire ẹ̀yìn kẹ̀kẹ́. Àwa nìyẹn o. Bọ́rọ̀ bá ṣe jẹ́ la ṣe máa sọ. Mi ò dẹ̀ tí fúnra yín lẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ kí káyé gbọ́. Ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yín, ẹ sọ wípé ọmọ Nàìjíríà ló máa ń dájọ́ Nigerians. Tọ́rọ̀ bá dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà tínú bí pẹ̀lú nǹkan tẹ́ ṣe yìí, wọ́n rí wípé kò bá má ṣẹ̀yìn ní tó ká wọn lára ni ẹ pé bàbá Ológun Dúdú, tó jẹ́ pé orúkọ yẹn household name ni, tó jẹ́ pé bàbá Ológun Dúdú tó máa ń respect. Níbi tẹ́ ẹ dé yìí, bàbá, àtúbọ̀tán lẹ̀ bá rò, ọjọ́ alẹ́ lẹ̀ bá rò, nítorí àtònímọ̀ní kò tó àtànámàná o. Kò sí bó ṣe wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ìǹtẹ́ ẹ ti lò sẹ́yìn, ẹ tún lè padà lórí ọjọ́ orí yẹn mọ́. Àwa yìí náà Làwa máa ta kéré sí lá máa sọ pé, "Ah, bàbá Ológun Dúdú, ah, bàbá Ológun Dúdú." Nígbà tó bá yá, tọ́lọ́run bá dẹ́mi yín sí, tẹ́ ẹ dàgbàdàgbà, tẹ́ ẹ dògbó, tẹ́ ẹ bá lọ bí àgbà ń rè, a sì máa máa rá àwọn ọmọ yín, a máa máa rá àwọn ọmọ ọmọ yín. Ojú wo lẹ fẹ́ ká máa fi wò wọ́n nígbà tó bá dárúkọ pé ọmọ bàbá Kúnlé Ológun Dúdú ni mí o? Ṣé káwọn èèyàn sá sẹ́yìn fún wọn ni àbí kán súnmọ́ wọn? Bàbá Ológun Dúdú, a ò kórìíra yín. Ohun tó ṣẹlẹ̀ yìí, bóyá Ọlọ́run fi pọ̀, ó fi pèdè ọ̀rọ̀ fún yín ni. Ọlọ́run fi pàṣàmọ̀ ọ̀rọ̀ fún yín ni. Ọlọ́run fẹ́ kẹ́ lọ retrace steps ní bàbá. Tó bá jẹ́ pé èmi ni yín, àtúnṣe ni mi ìbá wá lórí ọ̀rọ̀ ìrìn àjò tó wà níwájú yín, lórí orúkọ tẹ́ ti ń build for years, lórí iṣẹ́ tẹ́ ti ń ṣe for years. Ó yẹ kẹ́ lọ sit back, kẹ́ wá máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Mo sì fẹ́ kẹ́ mọ̀ wípé owó fún ni ò tó yàn bàbá. Bẹ́ẹ̀ èèyàn bá mówó wá, ẹ gbà bàbá, ẹ bá mi ṣe wìfẹ́ nìkan. Bàbá, bíi tẹ́ bá yín dé, tẹ́ bá ṣe yín dé yìí, ẹ jọ ẹ kọ́ orúkọ tó ti dá, ẹ má jẹ́ kó máa ráyé kó ta epo sálà yín. Èló náà fẹ́ fún yín? Ẹ̀yin náà ẹ wo kinní kan. Ọlọ́run fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ó fi pòwe fún yín ni o. Níjọ́ tẹ́ ti ń gbé àwọn èèyàn ńláńlá ńláńlá, tẹ́ ti ń ṣe wì fún wọn, tẹ́ ti ń gbé wọn wálẹ̀, àwọn èèyàn tó tóbi, àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó lórúkọ lórúkọ, àwọn olówó, àwọn lọ́rọ̀, àṣírí òtú. Ẹ wá wo Démọ́lá ọmọ Amúsàn tó kéré sí yín lọ́jọ́ orí, tó kéré níye bàbá ẹgbẹ́ ọmọ yín ní ọjọ́ orí, ní ipò, ní ìrírí ayé, gbogbo ẹ̀ ló fi kéré sí yín. Kò tún wá lówó, kò tún wá lọ́lá, kò tún wá lókìkí tó àwọn tẹ́ ẹ ti ń ṣe é fún láti ìgbà kan tẹ́ ẹ ti ń mú jẹ. Ẹni tí ò wá tó nǹkan tẹ́ ẹ wá ṣe ewì fún, olówó tú àṣírí bẹ́ẹ̀ ṣe tó àti bẹ́ẹ̀ ṣe mọ̀. Bóyá ó ní nǹkan kan tẹ́yìn kan ti ṣe, tẹ́ ẹ ti ṣe, bóyá ó ní nǹkan kan tẹ́ ẹ ṣe fọ́lọ́run, bóyá ó láwọn ìrìn àjò kan tẹ́ ẹ ti rìn ní tó jẹ́ pé ó wà láàrin ẹ̀yin àtọ́lọ́run ní kọ̀kọ̀, bóyá ó ní nǹkan kan tẹ́ ẹ ṣe, ó lórí kan tẹ́ ẹ ṣe tí Ọlọ́run ọba mi wá fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ títóbi òun nínú ayé yín. Ẹ mọ̀ bàbá, ọ̀rọ̀ pọ̀, ó ti ohun tó ṣẹlẹ̀ ti ju kẹ́ ẹ fojú social media wò. Olúwa mi ló dé. Bàbá, ẹ̀ bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run níkọ̀rọ̀ níkọ̀rọ̀ yàrá yín, kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá yín pé Ọlọ́run, ní ìtí mo ṣe, ẹ gbà pé ẹ ṣe tó kù díẹ̀ káàtó. Bàbá, ẹ má lagídí, ẹ gbà fọlọ́run pé ó kù díẹ̀ káàtó, kẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba mi sì rí aláàánú ni, á dáríjì yín bàbá, á dáríjì àwa náà, á dáríjì gbogbo wa. Hello sir.
Hello ma, ẹ kálẹ́ mà.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa sir.
Ok, Fẹ́mi ló ń sọ̀rọ̀.
Fẹ́mi wo nìyẹn?
Láti Dubai.
Oh, Mr. Fẹ́mi láti Dubai, God bless you, sir.
Yà àtẹ̀yìn náà mà, yes ma. Ṣé rí, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí ọ̀rọ̀ bàbá ológun burúkú tó nù ológun dúdú yìí ni.
Ẹ má bú wọn mọ́, àti dáríjì wọn.
Lóòótọ́ mo Ìyálájé.
Sir.
Ṣe rí, kọ́ má gun wọn, kọ́ má gun wọn yìí, kọ́ má gun wọn, kọ́ má gun wọn lè máa ń sọ yìí. Ìjọ tí Godfather pè wọlé ní over weekend ẹ ṣe, ẹ gbọ́dọ̀ sọ pé ló gbé àwọn ẹ̀fì àwọn tó máa fún wọn sílẹ̀. Ṣe rí, àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́ọ̀dì, ó ti di aláwàdà ìdíyẹ. You understand?
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá hùwà àrífín, wọn ò ní fi lọ. Bí mo ṣe wà ń sìn tí mo yẹ jọmọ ìkiri ara mi, àwọn tó tèmi náà tó jù lọ, mo mọ bí mo ṣe ń dín pẹ̀lú wọn because mo wà lórí ọwọ́ mi. Tí bá kọjá àyè mi, tó bá rí mi fín, èmi mo fà á. Ṣe lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, bàbá yẹn ti kọjá àyè ẹ̀.
Ọmọ Nàìjíríà bá pè lájà, wọn bá pè lẹ́ran, ó tó bẹ̀. Ìyẹn ológun dúdú, wọn bá fi anything lọ, òun ló fọwọ́ rẹ̀ fà. Ṣe rí nǹkan tí mo kọ́ máa sọ ní kíákíá? Ṣe rí lóòótọ́, Àgbàlá Gabriel ìránṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, gẹ́gẹ́ bí uniform àdókòó láti Àbújá ń sìn tó sọ ọ̀rọ̀ wọn bí wọn bí wọ́n ti sọ sẹ́yìn. Lẹ́nu kìí ṣe gbogbo nǹkan ló máa lóun fọwọ́ lẹ́rọ̀ o. Gbogbo wọn kọ́ ni sùúrù ṣe, kò dẹ́ ṣe gbogbo nǹkan ni ìjà ṣe. Jesus Christ tí wọ́n tẹ̀lé ṣe, tí wọ́n gba iṣẹ́ ìṣe, tí wọ́n náà wọ́n ṣe òjíṣẹ́ kọ̀ọ̀kan bẹ́yẹn, ó dé stage kan ní temple tọ́wọ́n èèyàn ń ta tẹ́tẹ́ tó ń ṣe. Ọmọ Jésù náà bínú, ó ní àwọn tó ń ta tẹ́tẹ́ jáde nílé bàbá ẹ̀, ó bá wọn jà, ó ṣe. So Àgbàlá Gabriel kọ́ máa fi ṣe gbogbo ẹ pé Christianity àwọn fọwọ́ lẹ́rọ, because Ọlọ́run tó fún ọmọ ọgbẹ́yìn kalẹ̀ fún wọn. Ṣe get point yìí, Alájí? Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa. Ọlọ́run mọ̀ gbé kalẹ̀ láti fi ń ṣe áńgẹ́lì Àgbàlá Gabriel. Báwọn ṣe jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run, ẹ máa mú kan tó rọ̀gbà iṣẹ́ òṣìṣẹ́ Ọlọ́run náà ó pọ̀, àwọn tó máa finance ministry, contribute gbogbo ẹ̀. Ìránṣẹ́ tẹ̀yìn náà tún jẹ́ fún Àgbàlá Gabriel, tẹ́tú jáde amọ́ fún wọn. In fact, Ọlọ́run ní fi yín sílẹ̀ àtàwọn ọmọ yín. Iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe lẹ́yìn wọn, because tí kò bá sí irú yín, ṣe mọ̀ pé máa yí kò bá ti wọlé jù báyìí lọ nísìnyí. Ṣe mọ̀ yọ wọn tó ti lose interest lórí ọ̀rọ̀ Muyideen lórí Àgbàlá Gabriel ni kọ́nà tó wá dé pé ẹ̀yin wá ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn, kọ́nà tó wá máa ní interest padà sí máa yẹn. Ṣe mọ̀ pé ìwà ìbanilórúkọ jẹ́ ni from day one tí Muyideen gbé tiẹ̀ jáde? Mo ka so many things, mo gbọ́ so many things online nípa ọ̀rọ̀ Muyideen yẹn. So tí máa bá kan fọwọ́ lẹ́rọ́ tó fọwọ́ lẹ́rọ́ bọ́ọ̀lù rẹ̀ sọ, àwọn míì àtún máa lo abẹnú yẹn láti máa tún máa bà wọ́n lórúkọ jẹ́ sí. Ṣe understand? Ṣe máa pé kọ́tọ́ ṣe fún máa yí nísìnyí, wọn ò lè bá ẹ ní àpò àkọ́kọ́ dọ́rọ́ ẹ̀wò ní Nàìjíríà. Bàbá ológun burúkú yìí kò lè ṣe bẹ́ẹ̀ sí ẹni Muslim á ti mọ bí tára òun kù sí láti over weekend tọ́rọ̀ ti ṣẹlẹ̀. So ká Àgbàlá kó gbégbèsè.
Ẹ ṣé gan, sir.
Èmi ń gbọ́, mo support.
God bless you, sir.
Mo support ẹ o.
Ẹ ṣé, sir.
Ẹ máa bí tó.
Yeah, Ìdùnnú Homes and Properties wọ́n wà lórí ìkànnì yìí. Mummy Abọ́sẹ̀dé Taiwo, thank you so much for joining us. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀yin tí àwọn tó wà against, ẹ jẹ́ ń gbé wọn wọlé. Hello sir, ẹ jẹ́ ẹ bá mi hold on sir, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan sir. Gbogbo ẹ̀yin tí ẹ wà against Àgbàlá Gabriel, báwo yẹn ṣe wà against ẹ̀ nígbà ọ̀rọ̀ yìí? Ẹ bá wa reduce volume tẹ̀ tí ń gbọ́ wa, Godfather. Báwọn èèyàn ṣe wà against ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í bu nígbà tọ́rọ̀ Muyideen ìṣẹ̀lẹ̀. Báwọn èèyàn ṣe ń jáde, wọ́n rò bó òótọ́ ni. Ajáde anírọ́ ni. Ìgbà tí bàbá ológun dúdú náà tó bẹ̀rẹ̀ tiẹ̀, ànírọ́ ni. Tí wọ́n bẹ̀rẹ̀, ànírọ́ ni. Ìgbà tá a tún wá tá a gbé fàtì jáde, everybody wá rí àṣírí. Bá àṣírí yẹn ṣe rí nìyẹn. Wọ́n tún lè jẹ lọ. Káná bá tún jẹ lọ, tá a tún mú àṣírí yẹn, tá a tú àṣírí wọn, wọ́n á tún kàn balẹ̀, àwọn èèyàn tún rò bó òótọ́ ni o, wọ́n tún máa pariwo káàkiri torí máa yẹn ò sọ̀rọ̀. Hello, hello sir. Sir, God bless you, sir.
Hello, ma.
Hello, ẹ ti wọlé.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ ra sir.
Àbí hello, láti Benin Republic, láti Benin Republic.
Ó kẹyìn ara Benin.
Rántí mi olóògbé àwa ni o.
Ìṣẹ́jú kan, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ̀rọ ọmọ ẹgbẹ́ ètò mà.
Ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ ń gbóhùn mi, ẹ má gbóhùn fóònù yín àmì.
Mo ń gbọ́ iṣẹ́ rí lórí ọ̀rọ̀ bàbá yẹn. Gẹ́gẹ́ bí àwọn callers ti sọ, ẹ jẹ́ kí pásítọ̀ kọ́ act lórí ẹ̀. Ẹ jẹ́ kó act lórí ẹ̀. Then lórí ọ̀rọ̀ èyí yẹn, idiot ni woman yẹn. Mo lè tẹrú woman yẹn kémi náà bẹ̀rẹ̀ fracas. Olórí burúkú ni.
Ẹ má ṣépè fún Ṣọlá Yusuf.
Ó bá ti fi agídí.
Àǹtí mi mọ̀ ni.
Tó bá ti fi agídí sọ̀rọ̀. Agídí tó fi ń sọ̀rọ̀ yẹn kò lè jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe. So irú woman yẹn, ẹ má jẹ́ ká ti ẹ̀kọ́ rẹ̀ kó rárá. Bàbá yìí, tó bá jẹ́ pé woman yẹn jẹ́ nìkan tó wà sensible, bàbá yìí kan nígbà tó bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ lẹ̀, nǹkan tí bàbá yẹn sọ ni pé òun máa lọ adjust.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí dẹ̀ tún wá ṣe part two, part two ẹ̀dẹ̀ lélẹ́yìí.
Alájà ọlọ́kọ̀.
Ó tún jẹ́ ká realize pé irú investigation wo ló fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ó jẹ́ àgbàlagbà, ṣé ó ju gbogbo wa lọ ni? Ẹ́ ọjọ́ orí ẹ̀wọ̀n ọ̀dẹ̀ ní kó fún máa ba nǹkan jẹ́. Bẹ́ẹ̀ mi gan ṣe kéré wọn yìí, mo tó Àgbàlá Gabriel bí lọ́mọ. Ọ́sùlà dẹ̀ làwa náà. Tó bá wà fortunate pé kọ́kọ́ ẹ̀ balẹ̀, tó fẹ́ jẹ́ kọ́mọ ọlọ́mọ wálẹ̀ ni, kò níyà, kò ní bàbá rà, arúgbó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀.
Kò tiẹ̀ ó kù díẹ̀ káàtó.
Why are they like that? Ẹ́ Malam Yusuf Adepoju, mo respect ẹ so much. Tó bá jẹ́rú ẹ̀ ní bàbá yẹn bú, wọ́n tún máa bá rẹ̀ ní court.
Ee, bọ̀dá mi, wọn mọ̀ gba nonsense.
Wọ́n tún máa bá rẹ̀ ní court. Máa yóò gba nonsense.
Iṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀, iṣẹ́ ayọ́ tó bá.
Àná máa sọ fún mi pé ìyá alájẹ, ìwọ ló mọ́ ń bẹ̀ mí. Malam Yusuf ní wọ́n á kó àtẹ̀mí àti wọ́n bá sọ wọn ní ìyá alájẹ, ìwọ ló mọ́ ń bẹ̀ mí. Ẹnìkan tuntun ṣe báyìí, ó dẹ̀ máa lẹ́rìí ẹ̀dá ní tiẹ̀ nìyẹn.
Àti máa bú ìyá alájẹ tiwa, àwọn ogun ọ̀run máa kọjú jàdá. Òun náà dẹ̀ lè jèrè ọmọ ẹ̀. Ẹ ṣe máa bẹ́ẹ̀ tó lọ.
Ah, ẹ má ṣe pè fún wọn, ẹ ṣeun.
Thank you, ma.
God bless you. Godfather Ali Baba.
Ẹ má jẹ́ kí orí kó sú àgbàlá.
Okay. Hello sir.
Ọmọ ẹ̀kọ́ ètò.
God bless you, sir.
Ilé àtọ̀nà nǹkan kan wà ní bàjẹ́.
Àmín o Jésù.
Lálàkọ́kọ́, ẹ̀yin fáànù Alájẹ, ẹ má bínú. Ẹ jẹ́ ká máa bá ìyá Alájẹ tó bó bá ṣe ń tó nǹkan ẹ̀. Wọ́n ní kẹjọ ká dáríjì Ológun Dúdú, bó tilẹ̀ jẹ́ pé Ológun Dúdú ò ní dáríjì ara ẹ̀ torí ó lákìkì wọ́n stubborn. Nígbà tí Alájẹ ti ní ká dáríjì wọn, ẹ jẹ́ ká bá wọn gbà bó ṣe fẹ́, ẹ jẹ́ ká dáríjì wọn. Then ẹlẹ́ẹ̀kejì fún Ológun Dúdú, wọ́n ti ṣe mistake. Kò dẹ̀ dáa kéèyàn máa hùwà bíi failed parent or as a failed father. Nígbà tó ń bí ìwà àgbàlagbà tó ní pé o gbọ́rọ̀, o ṣèwádìí dẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ tó dẹ̀ ń ṣe, ìwọ ń fún wọn lésì pé kò sí bó ṣe lè ṣèwádìí. Kò sẹ́ni tó dé platform Àgbàlá Gabriel tó lè rí nọ́mbà tó máa pe Àgbàlá Gabriel sí. Láti pe nọ́mbà yẹn, kó sọ fáwọn protocol pé ìwọ lológun dúdú, ọ̀rọ̀ tó ṣe pàtàkì wà kó tó fẹ́ jáde. Mo jẹ́ Àgbàlá Gabriel àwa bó ṣe
Bẹ́ẹ̀ni, get in touch.
Bá gbọ́ orúkọ yín. So ilé yìí sì ó fi ń yé wa wípé nínú àwọn ọmọ tẹ̀yìn gan bí, tí kan bá kàn wá tó wá rojọ́ ìkejì fún yín láì dáa, ẹ ní ṣèwádìí kankan nípa ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ kẹ́ tó máa yàkàyàkà bóyá ẹ̀gbọ́n àbábúrò, torí ìsìtẹ́ máa fún yẹn fún un náà ní pé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣèwádìí. So ìyẹn lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, alájíṣẹ́ nípa Olúṣọlá.
Ẹ mo ń bọ̀, ẹ má ti mo ń bọ̀, ẹ jẹ́ ń tan, mo fẹ́ tọ Bluetooth ká lè gbọ́ yín dáadáa o. Mo ń bọ̀ o, ẹ ní sùúrù o.
Bluetooth connected.
Mo ń connect Bluetooth, mo fẹ́ ká gbọ́ yín dáadáa. Ó yá, hello sir.
Yeah, ló mọ̀.
Ẹ̀hẹ́, ó yá, continue, ẹ bá wa sọ̀rọ̀ báyìí.
So nípa ti Olúṣọlá, ẹ̀sùn Olúṣọlá sílẹ̀. Olúṣọlá náà kàn ń try àti jẹ́ káwọn èèyàn recognize kọ́ káwọn èèyàn fìbò òun mọ̀rọ̀ àbí kó jẹ́ pé òun náà exist. Olúṣọlá is a nobody, complete nobody, total nobody. Is a total failed person, failed mother. So òun náà kàn try láti figure ara ẹ̀ out kò ní sọ ìyẹn òun ṣe yẹn erase yẹn is out of human being. Then Ìyálájé, mo fẹ́ kẹ́ jẹ́ kẹ́ mọ nǹkan kan o.
Sir.
Wọ́n ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel kò surprise mi, kò dẹ̀ lè ever surprise mi, because kí ni reason ni pé Ọlọ́run nìkan ló lè bá Àgbàlá Gabriel pa náà yìí. Ẹ jẹ́ kẹ́ mọ nǹkan, bí Àgbàlá Gabriel bá ṣe ń grow ni problem ẹ̀ máa máa pọ̀ o. Tó pé kí ni ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà,
Inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́.
Wọ́n á dá máa máa bàjẹ́. Ẹ jẹ́ kẹ́ mọ̀ nǹkan, ṣe rí ogun tágbàlá Gabriel face, ṣe rí 30% ló wá láti ọ̀dọ̀ issue Muyideen Ajígini Arigini, 30% péré ni o. Ṣe rí àwọn colleagues Àgbàlá Gabriel gangan tó jẹ́ church, àwọn leader church nǹkan kan, àwọn pastor jẹ́ bí ẹgbẹ́, ibẹ̀ ní 50 ti wá o. Because ìbànújẹ́ ni fún ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń rí bí ìgbédìde ẹ̀, bí ìgbéga ẹ̀, ìtẹ̀síwájú ẹ̀ bó ṣe skyrocket. Wọ́n náà ṣe dáwọ̀ èèyàn dúdú nìyẹn. Ẹ rí pé ó máa ń ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò kan sí family, tí ẹ̀gbọ́n máa rí àbúrò tí ìyá ẹ̀ bí, tí bàbá ẹ̀ bí, pé ó ń ṣe ìṣe rere, ó ní ìlọsíwájú, inú á dẹ̀ máa wá ọ̀nà bóun ṣe máa bá ti àbúrò wọn jẹ́. Ọmọ ọdún mélòó ni Àgbàlá Gabriel? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Ibi tí ìbànújẹ́ wọn dé nìyẹn o. Ẹ wo nǹkan tí Ọlọ́run ṣe fún, ẹ wo bí òkìkí ẹ̀ tàn dé, ẹ wo bí tí Ọlọ́run gbé agbára fún dé, ẹ wo bí tí ó fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀ dé. Àwọn kan dẹ̀ ti wà for the past 15, 20, 25, 30 years, they are nobody. So àwọn people yìí ni wọ́n wá para wọn pọ̀. Àwọn kan tó wá tó jẹ́ pé méètì ẹ̀ ni pé àwọn náà ń ṣiṣẹ́ bẹ̀, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Àwọn náà ń gbé ogun gidi pẹ̀lú ẹ̀.
Ǹjẹ́ bí Jésù tí wọ́n gbà jẹ́ bó ṣe fi rán wọn ni? So kí Àgbàlá Gabriel kó kàn believe pé nǹkan kan wọ̀ exist, kó má gbé nǹkan kan sọ, kó believe pé wọn lẹ́yìn kó dojúkọ Ọlọ́run ọba ẹ̀, kó dojúkọ Ọlọ́run ọba ẹ̀ nìkan. So àwọn angles tó ti máa máa rí, wọn lè fílẹ̀ torí pé nǹkan tí Ọlọ́run ń ṣe fún ó lágbára ju ọjọ́ orí ẹ̀ lọ. Lẹ́yìn ibi tí Ọlọ́run mú lọ, ó ju àwọn tí ó kù lọ. So nípa ìdí èyí, ẹ ṣáà jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, àdúrà, torí lẹ́yìn eléyìí wọ́n ìmíì tún yìí ń bọ̀, wọ́n fẹ́ jẹ́ kó tiẹ̀ máa exist mọ́ ni. Ẹ̀jẹ̀ wúwo nǹkan tó ń ṣe ní ìsìn ẹ̀wọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti kó bá nípa pé ó ń ṣàánú, kò sí, ó máa reduce. Èèyàn kan ò lè dé sí kó lóun fẹ́ kọ́lé fún, kò possible. Àfi tá a bá fẹ́ kọ́lé ti Àgbàlá Gabriel gangan, ta kàn máa fi hàn sí tó bá ti sick tán àbí tó bá ti dàgbà, tó lọ bí àgbáre, tó ti kú, kọ́kẹ́rù ẹ kúrò, kọ́ fún ẹlòmíì nílé. Tó níwọ̀nba ilé, Ọlọ́run á bá wa dúró gbogbo àwọn ọ̀tá tí wọ́n dẹ̀ ń rò lọ́tún lósì, tọ́mọ̀ pé lótìtọ́ àwọn ń fi inú bíbí inú pé àwọn inú bí wọn lọ́ fi ń dìtẹ̀, Ọlọ́run á bá tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ọlọ́run á bá wọn rán wọn ṣe àlọ́màdé. Lórúkọ Jésù, ẹ máa bẹ́tù lọ, ẹ ṣé mọ̀.
Ẹ ṣeun sir, God bless you. A máa gbà pé díẹ̀ ká tó kúrò, ká sọ̀rọ̀ ìṣẹ́jú kọ̀ọ̀kan, pápápá, ìṣẹ́jú kọ̀ọ̀kan. Hello.
Hello, yes,
God bless you, mọ́mí wa.
Yes, ma, ẹ ra ma, ẹ kú iṣẹ́ náà ma.
Yes ma.
Ọlọ́run á túbọ̀ máa tì yín lẹ́yìn, á máa ró yín lágbára.
Àmín o.
Mo dúpẹ́, first time tí mo máa wọlé, tí mo máa pè lélẹ̀ mà.
Hey, first time caller.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́ takuntakun ma.
God bless you ma.
Ọ̀rọ̀ Nàìjíríà wa yìí, ìjọba ò dá, ìjọba ò rójú èèyàn kankan, ìjọba ò lè help èèyàn kankan. Àwọn ará wa ta tún help ara wa, òun ló tún gbógun tẹni ẹlẹ́ni yìí.
Àwọn èèyàn wá dẹ̀ need the help.
Tarákùnrin yìí, Ọlọ́run máa dojú ìjà kọ gbogbo wọn lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn ológun dúdú àkókò yìí, gbogbo àwọn tó wà lábẹ́ Muyideen lélẹ̀. Gbà tí Muyideen ò sọ sí, òun làwọn ṣe wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan fúnra wọn. Àwọn tó ń bá kí Muyideen, òun làwọn ẹni tẹ́ ẹ̀ rí. Òun ni ìyẹn ṣe nígboyà láti ṣe nǹkan tó ń ṣe. Ẹrù ọ̀rọ̀ mi yìí wò ó ló ṣe ní ìgboyà tó láwọn pẹ̀lú ìgboyà wo lárákùnrin lóògùn kó má ṣe nǹkan tó ń ṣe against Àgbàlá Gabriel. Gbàtọ́ ni pé kò succeed, àtàrí gini àrìgini wọn. Ọmọ ẹ̀fọ́ gbọ́gbọ́n ṣe bíi pé wọ́n fi ti ẹ̀sìn ṣe, ọ rí pé kò work. Òun lọ́lọ́run ṣe ń tì wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Ṣẹ́ńgẹ́tì mi mà, Ọlọ́run máa fún yín ní ọgbọ́n àti ìmọ̀ àti òye.
Ẹ ṣé mà, àmín. Ẹ ṣé gan ma, God bless you.
Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín mà, ẹ ṣé, God bless you. Mo appreciate call yín mà. Amen. Hello, ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Hello, Ìyálájé.
Hello sir.
Hello, ma.
Ẹ káàárọ̀ sir.
Ẹ máa bá ọ.
Yes sir.
Iṣẹ́ mà.
Yes sir.
Ẹ jọ̀ọ́ mà, point méjì ni mo fẹ́ raise.
Yes sir.
Ṣé rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí? Ṣé rí anybody tó bá ti wà láyé yìí tó máa ń da ẹ̀yìn kọ ibi tí ìmọ́lẹ̀ bá wà? Tẹ́ pé tán bá sọ pé òótọ́ lélẹ̀, tẹ́ pé nìyẹn máa ń kọ̀yìn sí. Ṣé rí Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀, àwa láàtọ̀ kí ń fúnra. Ẹni yẹn ò ń ṣèyàn lásán. Ṣé get mi? So most of our a lè máa rí wọn ká máa pé èèyàn bíi tiwa ni wọ́n, but ẹlòmíín nínú wọn, ẹ̀mí tó ń gbénú wọn ó yàtọ̀ sí ẹ̀mí tó ń gbénú ordinary person. You understand? Kò sí ẹni tó normal tí ò ní ẹ̀mí kẹ́mìí tó máa máa lòdì sí iṣẹ́ rere tó mọ̀ làkejì ń ṣe tàbí tó máa sọ pé àkókò jábọ́. Number one ni ẹ mà. Number two mà, ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé rí bàbá ológun dúdú yìí, ẹni téèyàn respect, téèyàn máa ń rò pé àkóńtọ́ ní gbogbo nǹkan tó ń sọ. But Ọlọ́run pè wá sákèésí pé most of nǹkan tí bàbá yìí sọ kì í ṣe nǹkan tó fojú rí, ó kàn ń sọ nǹkan tí ò rí ni.
Kí gbogbo àlọ́ máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀.
I will cite an example. Bí bàbá yìí ṣe sọ nígbà kan nìyẹn tán ní ẹ ẹ ẹ ẹ kí wọ́n ti ń pè é, wọ́n ní pig, ó ti gbàgbé ẹ̀ ní Yorùbá, kí wọ́n ti ń pè é?
Ẹlẹ́dẹ̀.
Wọ́n ní pig ńlá kan, ẹran ẹlẹ́dẹ̀ ńlá kan, ó wà nínú ọgbà èèyàn kan lára àwọn politician ẹni ò ní dárúkọ ẹni yẹn.
Ẹlẹ́dẹ̀.
Wọ́n ní ẹlẹ́dẹ̀ yẹn, aláboyún ló máa ń gbé mì, pé aláboyún ló máa ń fún jẹ. Gbogbo wa jẹ́ believe pé bàbá yẹn bàbá burúkú ni. Ó wà lára nǹkan tó ṣe é pé bàbá yẹn ní òòṣà.
Àbí kọ́ ló ń dáríjì wá o.
Ṣé get mi? So gbogbo kíní wọ̀nyí ni bàbá yẹn ti ń ṣe, but mo Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní nǹkan tó yẹ bá ti ń ṣe níyì, ó máa padà ṣe tẹ́. Bàbá yẹn ti ṣe tẹ́, àsìkò ẹ̀sìn wọn lélẹ́yìí.
And if care is not taken, kọ́ má bára dáradára kú. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan, God bless you. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi mọ̀ pé Ọlọ́run kàn fi pè wọ́n ṣàkíyèsí ni. Wọ́n sì lè retrace the steps wọn. Yeah, because nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ kí a rí òkodoro ọ̀rọ̀ gan. Bọ́rọ̀ bá dẹ̀ ti rí báyẹn, kò ní ìdí ìkanra mọ́, kò ní ìdí kéèyàn wá sọ pé bóyá ẹ tí wàá lọ ṣe báyìí. No, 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 èèyàn gbọ́dọ̀ retrace. Mi ò ní ó kù ẹ̀yin, ó kù ẹ̀yin tẹ́, ó kù yín, ó kù Ọlọ́run, láàrin ẹ̀yin àtọlọ́run ní gbogbo ohun tí ṣẹ́rí, gbogbo ohun téèyàn bá ń ṣe láì kò sẹ́ni tí ò kì í ṣàṣìṣe. Okay, for instance, ìgbà tí a ṣe show fún àwọn olórin, nígbà tí a ṣe show àwọn olórin, àwọn onífújì ìgbà yẹn tí mò ń ṣe, tí mo sọ̀rọ̀ Táyé Currency pẹ̀lú àwọn boys ẹ̀, àwọn Kánò kankan àti kìtẹ̀ lórúkọ ẹlẹ́ẹ̀kejì yẹn o, Kánò Elégbè àti tó ń lùlù yẹn tó wà ní Canada tó sá kúrò lẹ́yìn ẹ̀. Èmi sọ fún yín pé kò mí pé wọn ò lè jọ ṣe mọ́. Lóòótọ́ nǹkan ṣẹlẹ̀ nígbà yẹn, wọ́n sì jọ ṣe é. Jẹ́ ká tiẹ̀ fàsìkò ká tiẹ̀ tún fi sọ̀rọ̀ wọn. Kò mí pé ìlè jọ ṣe mọ́. Irú Táyé Currency, anytime tó bá find ara ẹ̀ ní Canada, if you can talk to your boys, they are still your boys. You can talk to them. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run kàn fẹ́ fi pàkíyèsí ẹ̀ sáwọn kankan kan fún ilé trace the steps ẹ̀, kò dẹ̀ fi kò fi amend ways ẹ̀ ni. So kò mí pé irú àwọn ìwọ àtàwọn Kánò kankan, Kánò Elégbè àti ìkejì ẹ̀ tán wà ní Canada yẹn, kò mí pé bóyá ẹ̀ tún lè jọ ní àjọṣepọ̀ tó lóòrìn mọ́. O fẹ́ lọ kọrin, o fẹ́ lọ tó bá dé Canada, o fẹ́ lùlù àwọn apá àwọn boys ẹ̀ ni, but you need to ṣe àtúnṣe. Ẹ ṣàtúnṣe, gbogbo ẹ̀yin tó ṣẹlẹ̀ sí, ẹ ṣàtúnṣe. There is always another chance tá a bá lè máa fúnra wa ní chance. Àwọn a lot of things ló ń ṣẹlẹ̀. Ah, mi ò hate Wàsíù náà, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá, Ọlọ́run kàn fẹ́ yọ àwọn kankan bẹ́ẹ̀ fáwọn náà, káwọn náà fi tún àwọn kankan ṣe, káwọn amends pé àjẹkẹ́mi náà ṣe báyìí, àṣebí àṣekù tí àṣe èyí ò kí ń gbọ́ tàn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká gba ìpè yìí sí. Hello.
Hello, Ìyálájé, ẹ káàsán.
Ẹ káàsán sir, God bless you.
Yes o, mo ń pè láti Port Harcourt.
Ẹ̀yin ará Pọ́tà.
Hello.
Hello sir, à ń gbọ́ yín sir, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yeah, ẹni ò mọ reason why tí Àgbàlá Gabriel lè take legal action, no. Because this thing is getting out of hand. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sir, gbogbo ara la fi ń gbọ́ yín.
To be sincere, it's getting out of hand because I see no reason why somebody will be ungrateful like that. Gbogbo yẹn ṣiṣẹ́ to find money is not easy. And if somebody helps somebody, I think somebody need to be appreciated rather. Because it's getting out of hand. If you can reach out to him, I beg, let him take legal action.
Yes sir, ẹ ṣé sir.
Because so if he did not take legal action, láti bàbá yẹn àti the other person yẹn jókòó, another person mi tó máa dìde. I'm 100% sure of that. Another person mi tó máa dìde. Let that man take legal action so that this thing will just close down like that.
Ẹ ṣé sir, God bless you sir.
Tí mo ní kí n ṣàlàyé fún yín.
Ẹ ṣé sir, God bless you. Hello.
Hello ma, God bless you plenty ma.
Ẹ ra sir.
Ẹ ṣeun gan, èmi ní Bọ́lá láti Nàìjíríà, Kaduna precisely.
God bless you.
Ẹ wò, ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á túbọ̀ máa gbà fún yín.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, òkè òkè lẹ máa máa lọ.
Àmín Jésù.
Ẹ bá rántí ní ìjọ yẹn tí a kọ́ nígbà tí ẹ ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, kí lórúkọ bàbá yìí, Alhaji Oríyọmí. Mo pẹ̀lú àwọn ẹni tó ń bínú tí mo ń torí inú bí mi gidi gan gbà yẹn, mo dẹ̀ sọ̀rọ̀. Ẹ dẹ̀ tún sọ pé ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ àbúrò mi ni o, ah, ẹ má unfollow ẹ, ẹ má follow ẹ, ẹ tún encourage. In fact, mo tún wò pé ṣé yìí tún ta ló wá tún ta lórí ẹ̀ wá tún pé tó tún wá sọ pé èyí sọ pé kọ́ ẹ̀ kọ́ follow ẹ̀ for God's sake. Why are we like this in this country?
Lórí péjì kan lórí TikTok iná ti ń sọ pé mo sọ pé mo kàn ní Ọlọ́run á dáríjì wọ́n o.
In fact, kí n tó mo tún lọ, mo tún padà lọ wo wọn past videos, mo tún wo gbogbo àwọn presentations, the past one. There was no place you said it.
We are the ones that said we want to unfollow, but you encourage us to continue following.
Yes, sir.
And the people should not be gullible. People should be reasonable. Now, ẹ tún wà tí bàbá tó ń pariwo, tó ní pé òun kọrin, tó ń kéwì irọ́ yẹn. Ẹ mo máa mo I don't know what kind of people we have in this country. Ìwọ tó sọ pé ó dàgbà tó dànù, for goodness sake.
Ẹ má bú bàbá yẹn mọ́.
Tẹ bá gbọ́ tẹ bá ń gbọ́ statement yẹn ní àná, mo ìgbọ́ ìgbà tí Fẹ́mi pè é lánàá tó ń sọ̀rọ̀, àwọn Fẹ́mi sọ pé èmi ni ọmọ bàbá yìí, pé ta nínú family tó bá yín sọ̀rọ̀?
Ẹ dáríjì wọn.
And tẹ bá kò fẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, kó tó sọ̀rọ̀, á ti máa counter ẹ̀, á ti máa counter ẹ̀. Yóò tó bá mọ̀ ọ sọ, àwọn èèyàn wà tó mọ̀ ọ gbọ́ fa. You are talking, you need to render apology. Ó ní kó lọ ṣe part three fídíò ẹ ẹ mà Kó lọ ṣe part three.
500. Olú Yusuf
Kó apologize fún gbogbo ìlú tó ń gbọ́.
Ah, Olú Yusuf ní wọ́n fẹ́ máa ó fẹ́ máa ó fẹ́ máa bí ó fẹ́ máa ti bàbá sí rìn, kó máa ṣiṣẹ́ fáwọn ni, kó máa wọ́n máa kó rọ́lé lọ́wọ́.
No, this is very wrong.
Tí bàbá dẹ̀ ti ń gbé lọ, tí bàbá bá ti ń jáde, tó bá ti ń ṣe ewì, tó bá ti ń gbé lọ jáde, àwọn dẹ̀ máa jáde, àwọn máa gbóòótọ́, máa fi kín lẹ́yìn. Ìyẹn tún kọ́.
In fact, ọlá yín, ọlá Ọlọ́run tí ẹ fi ń gbé òótọ́ yìí jáde. Honestly, and many people are listening, many people are viewing, many people are saying the truth. À ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn táwa níbi kó wá try ẹ̀ nílẹ̀ Haúsá ń bì, kó wá try ẹ̀ níbi tí mo wà. Àmọ́ yàtọ̀ nu ẹ̀fà àti èje. It's not right, for God's sake. There are things that you don't do. Wàá máa sọ̀rọ̀, ó mọ̀ pé àwọn èèyàn wà tó ń listen, àwọn èèyàn wà tó analyse ọ̀rọ̀ yẹn. And mo analyse statement yẹn, ọ̀rọ̀ yìí lórí ìgbà tí tóun àti ọmọ bàbá yìí tó kú yìí sọ̀rọ̀ lánàá. Mo analyse ọ̀rọ̀ yẹn, mo rí pé bàbá yìí ò ń ṣe èèyàn tó lóòótọ́. Ó kàn ń yí bọ̀bọ̀ yẹn sọ́tún, ń yí sọ́tì, ò fẹ́ kọ́. The children now said we never, this man tried for us. This man is a good person. Agbala Gabriel is good. He's trying. You are just looking for a way of bringing him down. Ó ṣe nígbà tí àwẹ̀ oníṣájà yìí, ó ṣe òrí mú, ó tún bẹ̀rẹ̀ eléyìí. What kind of why can't we be reasonable? A lè ran ara wa lọ́wọ́ Nàìjíríà. Ìjọba ràn wá lọ́wọ́, àwọn tún àtúnfẹ́ ràn wá lọ́wọ́. What kind of a thing is this? I pray God will help us o.
Amen.
Mummy wa, ẹ wò, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ wò, òkè òkè lẹ máa wá lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kó sún yín o.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kó sún yín.
Àmín.
Agbára yá túbọ̀ máa lékun ní pẹ̀lú ògo Ọlọ́run. Thank you very much. We really, really, really appreciate you.
Thank you, sir.
Thank you, ma.
Ẹ ṣé gan, sir. Hello, sister mi, ẹ wá wá yín ibi tẹ́ ti ń gbọ́ wá sílẹ̀ o. Hello, ẹ ti wọlé o. Ṣé kí n kọ́ tiẹ̀ ni? Ẹ bá ti gbé kọ̀, ẹ máa máa listen sí phone, kì í ṣe show lẹ́ máa máa gbọ́ lọ. Ṣé ẹ wà mà?
Mo wà dáadáa o.
Yes ma, ẹ bá wa dá sétò ẹ ní one minute. Olúwa kú iṣẹ́.
Yes ma, mo kàn fẹ́ sọ pé àwọn tó sọ pé kí Àgbàlá Gabriel kọ́ jáde, kọ́ sọ̀rọ̀, kọ́ ṣe kìíní kan. For me, èmi ò fi kó necessary. Ẹni mélòó ló fẹ́ dá lóhùn?
Lovers of Christ.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jáde ńsìn yìí, ọmọ àdì àwọn náà máa wọ, àwọn náà ti ń wọ Facebook fracas nìyẹn.
Mose
Tẹ́lómi náà bá tún dé, ṣé wọ́n máa tún dá lóhùn? Wọ́n máa tún dá lóhùn, wọ́n máa tún dá ẹni mélòó ló fẹ́ dá
Kò tiẹ̀, Àgbàlá Gabriel ò ní sọ nǹkan kan.
Wọ́n má tiẹ̀ sọ
Wọn ò lè gbọ́, kò ní sọ nǹkan kan.
Kọ́ fi ìjálẹ̀ fọ́ náà, kó bàjá náà tún ṣèjà wọn.
Wọ́n fẹ́ mú òun ẹ̀dá ní ẹ̀ ní gbọ́.
Torí ó pè nìkan ni.
Ẹ lọ mọ àdúrà lẹ́mọ̀ gbà sórí.
Àwọn tó sọ pé kán sọ̀rọ̀, kán sọ̀rọ̀, wọn ò ní ìdẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀,
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, sister mi, God bless you ma. Ẹ ṣé ma. Hello, ìyá wa. Hello ma.
Hello ma.
God bless you ma.
Hello ma, ẹ kú ètò.
Yes ma.
Ẹ wò, ìyá Alájẹ.
Ma.
Ẹ rí gbogbo nǹkan tó mí àti èyí tí ò mí nínú nǹkan yín, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tún ṣe.
Àmín Jésù.
Lọ́lọ́run máa ṣe gbogbo ẹ̀ dáadáa.
Àmín.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń tún tàwọn èèyàn kan ṣe yìí, Ọlọ́run mà ní fi yín sílẹ̀.
Àmín.
Nǹkan dáadáa, nǹkan dáadáa báyìí ló máa máa ṣojú ẹ̀mí àti èmi náà àti gbogbo àwọn tó ń gbọ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ṣe rí, Yorùbá ti sọ̀rọ̀. Yorùbá ní àgbà ò kọ́gbọ́n. Ṣe rí ọ̀rọ̀ yẹn, tí bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ mi, ó máa ń jẹ́ kí n máa rántí òwe Yorùbá yẹn. Ó ní àgbà ò kọ́gbọ́n. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ó jẹ́ kí n rí àwọn àgbàlagbà kan tí mo rò pé ó yẹ kí wọ́n ní ọgbọ́n dáadáa. Mo rí wọn pé wọn ò ní ọgbọ́n yẹn. Torí oríṣiríṣi lèèyàn kàn ń rí lórí social media. Máa ní lẹ́yìn tí ọmọkùnrin yìí sọ báyìí tó sọ báyìí, ẹ tí ì mọ̀ pé ó ń parọ́. Ó yẹ kí irú ẹni tá à ń sọ yìí kó sọ̀rọ̀ fún yàn, kó sọ pé kéèyàn ká alẹ́ bóyá kó wò ta pé sílẹ̀ tuntun ni àbílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀. Torí yẹn á rí i pé onírọ́ ni, alágàbàgebè ni, abatẹnijẹ́ ni.
Ìyá ẹ̀ gan, ẹ wo orí ìdúró tó ti wash ìyá ẹ̀ down ní àkọ́kọ́ téèyàn máa kọ́kọ́ rí ìyá ẹ̀ pẹ̀lú ẹ̀. Ó wash ìyá ẹ̀ down báyìí, ó sọ ọ̀rọ̀ yẹn, mo ní à Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun gan mà.
Ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yẹn, wọ́n rí sọ pé kí Àgbàlá Gabriel kó jáde.
Ẹ ṣe mà.
Ó yẹ kó jáde, ṣùgbọ́n
Ah, Àgbàlá Gabriel ò ní jáde kó sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀. Ṣe rí ọtún òyìnbó náà ló tún sọ ní silence is the best answer for a fool. They are all fool. Kò ní láti dá wọn lóhùn. Ibi tó ń lọ ni kó kọjú ẹ̀ sí. Ọlọ́run á dẹ̀ mú débẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tó dẹ̀ ṣe lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo àwọn ewu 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 tó wà nínú àgbàlá ẹ̀yìn tó ń fún wọn lóúnjẹ, wọn mà ní jẹ́ kó rírì kú náà, mà ní jẹ́ kébi pa lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun gan mà. Ẹ ṣé máa jẹ́ ká gba pẹ̀lú mi. Ẹ ṣé mà. God bless you, torí àkókò wa. Hello, hello.
Hello ma.
Ẹ bò níṣẹ́ wà?
Ẹ káàsán mà.
Ẹ mà káàsán.
Àlàáfíà ni, ìyá mi.
God bless you.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ọlọ́run á túbọ̀ máa dì yín mú, ẹ̀ ní rí dààmú.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Tá a bá rẹ́ni gbogbo àwọn tó bá ń parapọ̀ tó ń ṣépè fún yín, á jẹ́ tiwọn, á jẹ́ ti gbogbo ìdílé wọn.
Àmín Jésù.
Torí ẹ hùwà èpè, ẹ hùwà èpè, ìwà àdúrà lẹ̀ ń hù. Mo kàn fẹ́ sọ̀rọ̀ méjì ní lórí bàbá onínú dúdú tó lóun ológun dúdú yẹn. Ó kàn dùn mí nítorí bàbá ti dàgbà, kò wá yẹ kó jẹ́rù àwa yìí. Ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá wá bá àgọ̀, kò take wọn lẹ́nìtì láti ṣe wì láti apologize. Ẹ jẹ́ ká accept wípé bàbá ti ń dàgbà, brain wọn ti ń kéré, wọ́n lè má mọ̀ nǹkan tó ń ṣe. Kò take wọn láti apologize. Tó má fi gbà wọn lè gbàgbàlà ṣubú, àgbàlá ò lè ṣubú, kò possible. Ikùn kan ló pe àgbàlá, Ọlọ́run ló pè é. Káníkùn ló pè gbogbo èyí tó ń ṣe látijọ́ yìí, wọ́n máa ti bring it down. Bọ́ mọ̀ pé Ọlọ́run á dúró tì wọ́n lágbára Ọlọ́run. Lásán náà máa máa ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ ní rí wàhálà o. Ẹ ṣé mà.
God bless you, ìyá mi. Hello.
Hello.
Yes, ma.
Ọ̀hẹ́ Ìyálájé.
Ma, ẹ ti wọlé.
Ah, ẹ káàsán, ẹ kú iṣẹ́ takun, ẹ káàárọ̀ sí ni.
Bẹ́ẹ̀ ni, àárọ̀ la ṣì wá.
Ah, ok, ẹmẹ tó ń sọ̀rọ̀. Erelu ni o.
Ah, Erelu, in fact, mo máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa padà pè mí, màá lè save ẹ̀ padà. Ṣe pé mo gba fóònù mi sọnù, mo gbà á padà, tó mi ò mo retrieve ẹ̀, mi ò ní nọ́mbà yín mọ́.
Ah, ok, ṣé kí n hang up ni àbí báwo?
No, ẹ pè mí later ká padà sọ̀rọ̀ kí n lè save nọ́mbà ṣe pé nọ́mbà ti wọlé tó ti pọ̀ báyìí.
Ẹ ok, máa pè yín later, but ẹ kí n kọ́kọ́ sáré.
Ẹ sọ̀rọ̀ báyìí, ẹ kọ́kọ́ sọ̀rọ̀, lẹ́yìn ètò á tún mọ̀ sọ̀rọ̀.
Ok, ẹ̀hẹ́n. So mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yín. Tí Ọlọ́run fi yín ṣe not agbẹnusọ mi mọ bí mo ṣe pele pé Yorùbá yẹn pé ẹ̀yin ni spokesperson, even though kì í ṣe pé legal thing. Ọlọ́run fi ìfẹ́ Àgbàlá Gabriel sọ́kàn yín tẹ̀dẹ̀ ń jáde láti defend, because like àwa Yorùbá báwọn àwọn àgbà ṣe sọ pé ibi tí ẹnu máa dé, ẹsẹ̀ ò ní débẹ̀. And gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, mo wá kọ́kọ́ gbà á ládùúrà pé kí Ọlọ́run kó má fi hatred sí ọkàn yín, because bí ẹ ṣe ń ṣe yìí náà, àwọn kan máa máa ṣe lábẹ́lẹ̀ pé ah, eléyìí tó ń bá sọ̀rọ̀ yìí, nígbà táwọn bá kẹ̀yìn ara wọn síra wọn, kò ní sẹ́ni tó máa máa lè debunk or whatever. So Ọlọ́run á jẹ́ kí ọkàn yín kó mọ́ sí wọn. Bẹ́ẹ̀ ṣe wà yín náà lọ́lọ́run máa ṣe kó Ọlọ́run ní jẹ́ kí Àgbàlá Gabriel kan tẹ́ lọ́wọ́ yín. Èní. Then secondly, ṣẹ́rí, wọ́n máa ní pé táyà mi òróró Ọlọ́run ó wà nínú Bíbélì gan wípé "Do not touch my anointing." Yeah, she understand? Ọlọ́run ló wá anoint o, Ọlọ́run kọ́, but the fact tó ti ń fi orúkọ Ọlọ́run tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tí ẹni àbùkù bá máa ta sí, onítọ̀hún máa máa ráre náà ni òun ló lójú bàbá dúdú yìí náà, because I remember when he ran to America, tó ń wá New York, tó ń lọ káàkiri, tí gbogbo wa ń ṣàánú wọn pé kinní kan, not knowing pé irú èèyàn báyìí ni wọ́n. Wọ́n dẹ̀ tún sọ pé ayé yìí, òun náà ni gbogbo ohun tá a máa jẹ láyé yìí wà. Ṣẹ́rí, hatred ó wà for everybody, like the other two callers have said pé àwọn ẹlẹgbẹ́ Àgbàlá Gabriel gan wọ́n envy. Ṣẹ́dẹ̀ rí Ọlọ́run, tí Ọlọ́run bá gbéga, tí Ọlọ́run bá ní "This is your way," ó máa hàn ṣe. Àìmọye ẹlòmíì tó fẹ́ ṣerú nǹkan tóun náà ṣe tí wọn ò rí ṣe, and everybody know pé ọmọdé lélẹ̀, but ṣé Ọlọ́run ò rí àgbàlagbà ńlẹ̀ nígbà tó fi pe Jésù? Ẹ mọ ọdún tí Jésù ti ṣe gbogbo ohun tó ń ṣe ní láti 12 years, kẹ máa nítorí it's a small boy, ó dìde, ó ṣe kinní kan. My own thing, I don't believe in a Christian lawsuit because I'm a CAC. Wọ́n máa ní kán má sue, but tí wọn ò bá tí ì fẹ́ nìkan jóògùn, it's a learning lesson.
Will not stop. More to come o. Ṣe mọ àwọn yóò ṣe máa wá, but wọ́n á wò ó, wọ́n tó ṣe dáadáa. Wọ́n ní verify, search before you judge. Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Mi ò rò bí èèyàn kankan pé bàbá yìí. Òun kàn náà fẹ́ lu ọgbọ́n láti jáde ni. So tí wọn bá tí ì ṣe nǹkan tó yẹ kán má sùn Muyideen, because who is Muyideen to him? But irú bàbá yìí, ó dùn wọ́n lọ ní bóyá popularity or whatever. Mi ò mọ iye anybody ní bank account ti ní ọjọ́ orí tí Muyideen yẹn kọ́ gbàgbé yẹn kọ́ fi para. But irú bàbá ológun dúdú yìí, there must be a set record to stop this nonsense. Ẹ ṣe, á pè yín later.
Ó dáa. Ẹ má má pẹ́ ní ọ̀rọ̀ mi, ẹ má ṣe wòlíì mi níbi. Ẹ̀mí mímọ́, ẹyẹ àdàbà, èṣe ẹyẹ pípa èèwà o. Ẹ wò mí, à ń talẹ̀, mo là ń talẹ̀ ní Landness Homes and Properties. Mo ní ẹ wá ra lẹ̀, anílẹ̀ nìbàdàn, anílẹ̀ ní Èkó lẹ́pẹ́ẹ́. Mo ní fóònù nọ́mbà tí ẹ lè pè wá sí náà ní 09066989877. Ẹ wá ra ilẹ̀ yín, à ń talẹ̀, ilẹ̀ là ń tà. Ẹ pè mí, ẹ̀yin tẹ́ wà ní àsìkò pé alájẹ́ afẹ́ ra lẹ̀, ẹ wá ra lẹ̀. Mo ń sọ báyìí, ẹ má yẹ kí n bínú o. Ẹ wá ra lẹ̀ ní Landness Homes and Properties. Bẹ́ẹ̀ a ní aṣọ ìgbàlódé fún gbogbo ẹ̀yin ọkùnrin tó gbọ́ fàárí ní Desmond Curation. Mo ní fóònù nọ́mbà tẹ́lẹ̀ pọ̀ náà ní 469-661-6193. Desmond Curation wà ní ìlú Indianapolis níbí yìí. Kò síbi tí ẹ wà nílùú Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Amẹ́ríkà tàbí UK, tí wọ́n ti ní send aṣọ sí. Ẹ máa kàn, ẹ máa gbàṣọ lẹ́nu ọ̀nà yín ni. Wọ́n máa ship all over the world ní Desmond Curation. Ẹ wò mí, ẹ jẹ́ máa fèyí ṣe lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n máa lọ. Ọlá a máa jọ wá gbádùn ara wa dáadáa. Mi ò lọ bí iṣẹ́ lọ́la bọ̀ ní ìsinyìí, mo lọ múra, mo ń lọ sí ibi iṣẹ́. Ẹ jẹ́ kí n gbà pé ẹyọkàn yìí kí n tó dìde fújà. Ó yá o, hello, ẹ ti wọ hello.
Hello ma, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ o.
Ẹ ra sà. Ẹ ní ìṣẹ́jú kan láti bá wa sọ̀rọ̀.
Yeah, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ fi ara yín sílẹ̀, ẹ jẹ́ kọ́lọ́run lò yín. Bíbélì wípé bí báwo èèyàn tá a bá panu wa mọ́ tá a yin òun lógo, ó ní òun á dẹ̀ lu igi igbó, ó ní òun á dẹ̀ máa yin òun lógo. So ó dẹ̀ tún fún mi ní hope pé nínú ayé yìí, kì í ṣe gbogbo èèyàn náà nìka, because nǹkan tó wà nílẹ̀ yìí, gbogbo èèyàn ló lè fojú rí gbangba gbangba pé Gébú oore ló ṣe. Wọ́n sì ní olóòótọ́ kì í kú sípò ìkà. So inú mi wá dùn bọ́lọ́run ṣe ń lò yín, because mi rò pé ẹ mọ ọkùnrin tán pè ní Gabriel yẹn rí from nowhere.
Mi ò tí ì fojú mi kan Àgbàlá Gabriel rí o. Orí fóònù láti sọ̀rọ̀, mi ò rí.
Bàbá àlàáfà Ọ̀nà Òdodo TV yẹn náà, bí bàbá yẹn bó ṣe bí ìgbà tó jẹ́ pé ọmọ ẹ̀ ní Gabriel, ní Àgbàlá Gabriel.
Ṣùgbọ́n kò ní jábọ́.
Ó mo wá wò pé iṣẹ́ Ọlọ́run, kábíyèsí Olódùmarè, ó mọ tóbi lọ́ba o. Ó tún lo àwọn àáfàá tó jẹ́ lẹ́sìn kejì, òun lò ó fún pásítọ̀. Bó mò ń wò pé bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ lágbára, kì í ṣe gbogbo mùsùlùmí ni ò dáa. Yẹn tún wá jẹ́ kí lára àwọn bàbá yìí, ó tún jẹ́ kí n gbà fún Islam pé kì í ṣe àwọn ojú tí mo fi máa ń wò tẹ́lẹ̀ pé bóyá mùsùlùmí ẹ̀sìn wọn bákan bákan, bọ́ bàbá ọ̀nà òdodo yìí jẹ́ kí n mọ̀ pé Ìsìláàmù, owó ìmọ́lẹ̀ wà ń bẹ̀. Wàláì tàláì, Christian lèmi o, but inú mi dùn bọ́lọ́run ṣe ń lo ẹ̀yin tẹ́ ẹ fara yín sílẹ̀, tẹ́ ẹ jẹ́ kọ́lọ́run lò yín. Ni mo fi sọ lẹ́ẹ̀kan pé Bíbélì pé bí ènìyàn bá panu ẹ̀ mọ́, igi igbó á sì máa yàn lógo. Nínú àwọn tó ń sọ òótọ́ nínú yín bá ẹ̀yin jẹ́ ìmọ́lẹ̀ ayé, tẹ́ ń tàn mọ́lẹ̀ sínú ayé, ìmọ́lẹ̀ yín kò sì ní kú lágbára Ọlọ́run. Ìmọ́lẹ̀ yín ò ní kú lórúkọ Jésù. Kò sí, one with God is majority. Majority ni Gébú. Gbogbo àwọn tá ń gbógun, àwọn ológun dúdú, àwọn ajígini arìngini àti gbogbo àwọn yòókù wọn, Ọlọ́run apẹ̀tù sínú wọn. So nǹkan tó kàn yẹ kí bàbá ológun dúdú ṣe títí bàbá yẹn fi dùn mí ni pé ó ti dàgbà, ó dẹ̀ ti gbogbo àwọn nǹkan tó ti ń ṣe látijọ́ yìí, ó kàn rubbish sí ara ẹ̀ lásán, ó rubbish sí ara ẹ̀. Ó dẹ̀ sí nǹkan tó pẹ́ jù fún un tó bá sì lè jáde ń ṣe kó ah, ó dẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bínú, ó parí. Nàìjíríà tètè máa ń gbàgbé.
Bẹ́ẹ̀ ni, a máa tètè dáríjì yan.
Wọ́n tètè ń dáríjì yàn, but síbẹ̀síbẹ̀ Ó sì ń fọwọ́ jánu ní ìsìn akékaka ẹ̀, ó ti wá di akólòlù because ó ti di minority, ó ti di rebel.
Bàbá ńlá gidi.
Èmi ò dẹ̀ rò pé ó yẹ ká kárù nǹkan báyẹn mọ́ lọ́wọ́ ń sìn mọ́. Ah, ó mà ṣe o, ó dùn mí fún máa yẹn gan o, ó dùn mí fún gan, seriously, ó dùn mí fún.
It is well. Ọlọ́run á kọ́ wọn mọ̀ ṣe.
Well, it is well. Ẹ ṣé gan o.
God bless you, sir.
Ó dàbọ̀ ma, yes ma.
Sir. Yes, sir.
Yeah.
Hey, hey, now wow. Ah, Ṣọlá Yusuf, meat pie. Ẹ bá mi sọ fún àǹtí Ṣọlá Yusuf pé Ṣọlá Yusuf bá pariwo láti òní di ọ̀la, ìbá bú mi, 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 kò sí nǹkan tó bá wù kó fi bú mi, mi ò ní í dá lóhùn. Ẹ sọ fún pé mi ò gbọ́ pa, mi ò gbọ́ po, mi ò ní í dá lóhùn. Ẹ sọ fún Olúṣọlá Yusuf pé òun ló nẹnu ẹ, yóò bá ní ìwọ̀fà lẹ́nu, nǹkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ ṣe. Èyí tó bá ti wo Olúṣọlá Yusuf kó sọ nípa mi, òun ló lẹ́nu ẹ̀. Tó bá ti dé orí iṣu ẹ̀, kó bá wò kó tú pẹrẹpẹrẹ, kó tiẹ̀ bú mi, kó wúra mí ródóró báyìí, mo ṣe ga tó yìí, kó ṣe àpè 6 footer ní mí, mo lè jẹ́ 6 footer yìí, kó ra mí róbó báyìí, kó sọ mí pẹlẹbẹ báyìí, mi ò ní í dá lóhùn. Ṣùgbọ́n tá a gbé dání yìí, she cannot stop us. Ní tá a gbé dání, tá a sì rí pé òótọ́, a máa sọ. Níjọ́ tá a bá rí pókù díẹ̀ káàtó, a máa jáde, a máa sọ. Bí tèmi ṣe rí nìyẹn. Ṣùgbọ́n èyí tá a sì ń rí tí ó ń ṣẹlẹ̀ yìí, a rí wípé wọ́n parọ́ mọ́ ni, a máa jáde, a máa sọ. Èmi ò kí ń bòyàn o, mi ò dẹ̀ kí ń sá pamọ́ sẹ́yìn ẹ̀ka kan. Ọjọ́ tí Àgbàlá Gabriel tó bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, tí mo rí, tí mo ní fàtàǹfìgò ẹ̀ jáde ní mo ní lọ́wọ́, màá jáde, màá sọ. That is me. Ṣùgbọ́n èyí tó ṣe yìí, tẹ́ ẹ fẹ́ jábọ́, tẹ́ ẹ fẹ́ kọ́mọ ọlọ́mọ jábọ́, tẹ́ ẹ ń parọ́ mọ́, tẹ́ ẹ fẹ́ gbẹ̀mí ọ̀tá ẹ̀, mi ò ní gbà fún yín. Torí ẹ̀yin náà bímọ tiyín. Báwọn ọmọ yín bí wọn ò bá tí ì ṣoríire, ẹ gbàdúrà kan ṣoríire. Ọmọ tó bá ṣoríire, ẹ mọ́ jábọ́. Gbígbègbè sí ayé ọmọ kan tẹ́ bá heavy ẹ̀, tẹ́ fi lọ́ kọ̀ǹpẹ́ ọmọ táyé tọmọ tiyín. Àdúrà ló yẹ kẹ́ ẹ ṣe, ẹ mọ̀ jọmọ lọ́mọ bọ́. Nítorí òṣùwọ̀n tó bá ti fi wọ̀n fọmọ lọ́mọ tó máa fi wọ̀n fún ẹ o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má fi òṣùwọ̀n tí ò dá wọ̀n fọmọ lọ́mọ, kẹ́ ẹ má bàa gbèrè ẹ̀ lára àwọn ọmọ yín. Ṣùgbọ́n mò ń sọ wípé Àgbàlá Gabriel Adémọ́lá Amámúsàn ò ní jábọ́ láéláé. Gbogbo ẹ̀yin àwọn tó dúró nídúró wípé kọ́mọ lọ́mọ ó jábọ́, pé kágbàlá Gabriel ò jábọ́, Àgbàlá Gabriel, mo pa láṣẹ ni, mi ò dá lábàá, mo gbàdúrà fún ẹni lórúkọ Jésù. Gbogbo abiyamọ ayé kó papọ̀ mọ́tọ̀ ọ̀hún. A ṣàdúrà fún ẹ pé ò ní jábọ́ lórúkọ Jésù. Kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ. Ọlọ́run á fojú pa gbogbo àṣìṣe ẹ rẹ́, ò ní jábọ́. Àwọn ọmọ tiwa náà ò ní jábọ́. Àwọn nǹkan kan wà téèyàn máa fi sọ fọ́nà Olúwa, nígbà tí mi ò ti gbàdúrà kíkọ́ ọmọ lọ́mọ ó jábọ́, àwọn ọmọ tèmi náà wọn ò gbọ́dọ̀ jábọ́. Àdàbí kí ló fẹ́ fi ṣàdàbí? Nígbà tọ́rọ̀ bá fẹ́ rújú, tó ń wo àwọn ọmọ ètò orí kankan tó fẹ́ gbàdúrà lé lórí, kí ló fẹ́ fi challenge Ọlọ́run? Kí ló fẹ́ fi challenge Ọlọ́run? Wàá kí wákàtí 5 tó rí pé dẹ̀ gbàdúrà yìí, mò ń gbàdúrà, mò ń lọ sí ṣọ́ọ̀ṣì, mò ń lọ ṣòro, mò ń gbàwẹ̀, ó mọ̀ pé mò ń gbàdúrà bọ̀, kíní kan rí kọ́ lọ́ fi mo ṣe wò pé kí ló dé, Olúwa jẹ́ àgbórí àwọn ọmọ mi sókè. Ó kàn gbàdúrà, Olúwa gbórí àwọn ọmọ mi sókè, tó yẹ kó o fàdàbí síwájú Ọlọ́run. Wọ́n nítorí èrèkún la fi ń ṣoore. Olúwa, wàá challenge Ọlọ́run. Àdàbí tí mo bá ti bà tọmọ lọ́mọ jẹ́, àbí tí mo rí ọmọ tó ń ga tí mo bá ti já wálẹ̀, ní káyé àwọn ọmọ mi kó má nítumọ̀. Ẹlòmíì ò ní tó lè fi challenge Ọlọ́run, nítorí pé ó wà níwá, ó wà ìbàjẹ́, ó bá yé ọmọ lọ́mọ jẹ́, ó jẹ́ ọmọ lọ́mọ wálẹ̀. Ó ní dandan káwọn tiẹ̀ náà kése, ó mọ bá tèèyàn kan jẹ́. Ẹni tó bẹ̀rẹ̀ báyìí ni tó ń dẹ̀hùn èkété, ọba lókè náà ń dẹfùrọ̀ díẹ̀. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní àgbà Olúwa pẹ̀lú bí God bless you, wọ́n ní àgbà tó rò ẹ̀fọ́ ìkà ni, bó pẹ́ títí ọmọ ẹ̀ náà máa jẹ́ ń bẹ̀.
Ẹ má kó nǹkan tí ò dálẹ̀ fáwọn ọmọ yín o. Èmi ìyá alájẹ mò ń sọ fún wa, ẹ má ro ẹ̀fọ́ ìkà, ẹ má bàtà yọmọlọmọ jẹ́. Tó bá kù díẹ̀ kó rí páwọn ọmọ ẹbí ẹ kó ti gbé rí pé ó yẹ kọ́mọ wọn ti yàtọ̀. Olúwa, challenge Ọlọ́run. Olúwa, mi ò bá tèèyàn jẹ́. Olúwa, mi ò rí tọmọlọ́mọ tó ń dáa, mi ní káyìtì ẹ̀ bàjẹ́, mi ò fò lóru, mi ìlọlé ológun, mi ì bá tọmọlọ́mọ jẹ́, mi kan ọmọ táyé ẹ̀dá ládùúgbò lágbolé wa, mi ò kan tiẹ̀ mọ́gìrì, mi ò lọ kàn, mi lọ jù sínú òkun, mi ò ṣépè fọmọ lọ́mọ pé kó má ṣoríire. Olúwa, jẹ́ káyé tàwọn ọmọ tèmi náà ṣoríire. Tó bá rí ọmọ, tó bá rẹ́ni tó ń ṣoríire, ọmọ tó ń ṣoríire, Olúwa, ọmọ lágbájá ó ń lọ síwájú. Ah, iṣẹ́ ìmọ̀jọ́ dìṣẹ́ o. Mi lọ́mọ tó ṣe yahoo o, tó ṣe bọ́, tó lọ ṣe bàbá ritual o. Ọmọ tó ń ṣe dáadáa, Olúwa, jẹ́ kó máa lọ dáadáa, jẹ́ káyé tàwọn ọmọ tèmi náà dá o. Ìyẹn mọ́ ní tó sọ fọ́nà tó fi ń kọ́ náà lọ́rùn ni. Èmi ò ní jágbàlá Gabriel bọ́ o, sọ fọ́nà bẹ́ẹ̀, Olúwa, nítorí mi ìfẹ́ kọ́ ọmọ tèmi náà já bọ́ọ̀lẹ̀. Oníjìbá lọ lórí ètò lónìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí TikTok, thank you so much. I got to go, I'm going to work. Ó dẹ̀ kí mo ti late bí 5-10 minutes gan báyìí. Ẹ̀yin tèmi lórí blue app yìí, we are going to see tomorrow. Mi ò níṣẹ́, mi ìrọ̀lẹ́ ni mo ń lọ mo ń ṣiṣẹ́ lọ́la, so mo máa wà available fún yín lọ́la. Ṣe understand? Ẹ̀yin tèmi lórí YouTube, ẹ ṣé gan, mo dúpẹ́. God bless. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, yeah, we can still talk tí máa fi sọ̀rọ̀. So now, ẹ jẹ́ ká àjọ nǹkan tù. Mo ní ẹ jẹ́ ká máa lọ. Ìyá yín lágbè dánu dúró. Mo ní ìyá yín ni wọ́n ò gbé dánu dúró. Mo fẹ́ relé bàbá mi tó bí mi lọ́mọ. Mo ní ilé yá, ilé màmá yá o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Ó dàbọ̀. Bye for now. I love you all. Ẹ̀yin ará YouTube, I love you so much. I got to go, I got to go, I got to go. Ẹ̀yin tèmi lórí TikTok, thank you so much. I love you. I'll see you. I'll see you tomorrow. Thank you all. Ẹ̀yin tèmi lórí Facebook, I so much love you. Thank you so much for always being there for me. I love you so much. Bye for now. See you tomorrow morning.